TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Sunday olóyin ní Sunday tèní, gẹ́gẹ́ bá a ṣe sọ ní àná wípé lónìí Sunday, lágbára Ọlọ́run Ọba, a máa gbé fídíò kan wá láti fi ṣèkídárò ìyá wa tó jáde láyé. Àwọn náà ni Barrister Florence, tí wọ́n jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, tí wọ́n sì jẹ́ lára àwọn ìyá Sunday Igboho. Ìyá náà jáde láyé ní inú ọ̀sẹ̀ tí ó kọjá yìí àti wọ́n ṣẹ̀ tuntun míì lénìí. So àwa wò pé àwọn àgbààgbà tí wọ́n jókòó tí wọ́n fẹ́ immortalize, dandan náà ni kí channel tiwa náà ká gbé wá, ká jẹ́ káwọn èèyàn orí wò. Mo ti announce ẹ̀ lánàá, a fẹ́ mú lò lénìí náà ní lágbára Ọlọ́run. Ẹ o, mo fẹ́ kí gbogbo àjọ jókòó ní pẹ̀tẹ́pẹ̀rẹ̀ ibikíbi tẹ́ bá ti wà. Ẹ jẹ́ ká jọ lọ wo bí wọ́n ṣe immortalize ìyá wa tó jẹ́ olólùfẹ́ Yorùbá Nation. Barrister ni wọ́n, lọ́ọ̀yà ni wọ́n, ṣùgbọ́n wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Yorùbá Nation. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ n fàsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé lórí ọ̀rọ̀ Owólabí tẹ̀ tún bá mi dá sí lẹ́yìn tìyá Joshua. Mo fọlọ́run búra, ó yà mí lẹ́nu gbà tí mò ń sọ́jà, mo kàn sọ for fun. Mo ti rò pé àwọn èèyàn ò ní dá sí i. Wọ́n ṣẹ̀ṣẹ̀ san, wọ́n ṣẹ̀ bá mi ṣàánú ìyá Joshua tán ni kí n tó wá pa àwọn èèyàn káwọn èèyàn tó dáhùn. Ọlọ́run á máa dáhùn sí gbogbo iṣẹ́ tí yín náà. Ẹ ṣeun. Èmi àtọmọkùnrin Owólabí ọ̀hún lẹ́ ń wò yìí, ọmọ tó yọ ẹnìkan nínú omi ṣùgbọ́n tí ò rí Joshua yọ, tóun náà fẹ́ bá lọ, tó jọ́ lọ́run ló ní ó má bá lọ. Ọmọkùnrin náà là ń try láti raise owó fún, láti fi compensate ẹ̀, láti fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀, torí pé òun náà fẹ̀mí ara ẹ̀ sílẹ̀, Ọlọ́run ni ò pa. Irú ọmọ bẹ́ẹ̀, ó yẹ kí á yìn ín, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó lọ́mọ tó kú sódò, ìyá Joshua, ńgbà tọ́lọ́run ti lo ẹ̀yìn èèyàn ní sábàbí láti relocate ẹ̀ sábẹ́òkúta, tẹ́ ẹ ti sọ ẹkún dẹ̀rín fún ẹ o, ó yẹ ká wá compensate ọmọ yìí náà, ìyẹn Owólabí, ká fi dúpẹ́ lọ́wọ́ ẹjọ́. Tuesday lọ́sẹ̀ tá a ṣẹ̀ mú yìí, Tuesday tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run, yẹn lọ́túnla, a máa pe Owólabí àti ìyá ẹ̀ wá sí orí ètò yìí. Ìyá Joshua náà bọ̀ wá dúpẹ́, Owólabí náà wá. Kí ohun tá a bá rí, a máa fún ìyá Owólabí, a máa deliver ẹ̀ fún ìyá ẹ̀ lójú yín. Although a máa transfer ẹ̀ ní nǹkan kí nǹkan tá a bá rí, torí pé ó dangerous ká fún ní cash. Target wa tẹ́lẹ̀ ní ₦1 million, but mi tí ìgbà tó ìlàjì ẹ̀, àmọ́ owó tó ṣe é fún èèyàn tó ti lórúkọ àti rí gbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣeun. Tẹ́ bá sì fẹ́ fún wa sí i, tẹ́yìn náà bá sì fẹ́ bá wa dá sí i, account ọmọ náà lẹ̀, account NGO wa tá a máa ń lò ó lẹ̀ ń wò lójú wòran yìí. A ní gbé kúrò títí tá a máa fi parí program yìí lágbára Ọlọ́run. Ẹni bá fẹ́ fún wa, kó bá wa dá sí i. Ó yẹ jẹ́ àjọ lọ, kájọ lọ wo àwọn àgbààgbà tí wọ́n jókòó, ohun tí wọ́n sọ lórí barrister wa tó jáde láyé, tó nífẹ̀ẹ́ Yorùbá Nation. Ó yẹ já lọ wò.
Tó ń bójú tó ayé tara tiwọn. Ẹ̀yin náà ẹ gbọ́n, ẹ gbọ́n bí ejò, kẹ́yin náà kẹ́ ẹ níwà tútù bí àdàbà. Ẹ̀yin náà ẹ bójú tó gbèsè ayé yín, ẹ má rò wípé ẹ̀yin ti yó ń tiyín bámúbámú lẹ́yìn ẹ̀ bíbí bá ń pọmọ anybody.
Kọ́kàn ṣàánú wa.
Ẹ rántí pé bẹ́ẹ̀ni ò bá pa yín tẹ́ ẹ febi pọmọ Yorùbá, ebi ń bọ̀ wá pa ìran yín o. Ẹ ti lọ, owó tẹ́ ẹ kó yìí, owó tẹ́ ẹ ná yìí á ti tán. Ẹ ṣùgbọ́n à ń bẹ̀ yín ni o, ẹ jẹ́ kí Májàsọ́lá Ìgbòho ṣàkó wọlé wá. Tẹ́ ẹ bá ti lè ṣe yẹn fún wa, kò sí jà, kò sí wàhálà, kò sí dààmú o. Àlàáfíà ni gbogbo wa wà o. Ẹ ṣé, àdúpẹ́.
Lónìí, èmi àti yín a mọ ìdí tí a ṣe wà níbí yìí. Kí Olódùmarè ọba kó dákun kó dábọ̀, kó má jẹ́ kí a rí ikú òjijì, ikú ọ̀wọ́ láàrin ìran Yorùbá mọ́, kó má jẹ́ ká rí ikú àtẹ̀yìntọ̀ ní àárín wa mọ́. Ohun tí ó ṣẹlẹ̀ Ó ní wípé Olódùmarè, ọba tó jẹ́ pé ọba pani, ọba jíni, ọba ṣe yóò wù ú, òun ló ń dára, òun náà ni a ó sì máa fi ara fún. Ẹ jẹ́ kí n padà sínú ilé níbi tí àwọn ènìyàn mi wà lónìí. Ibí náà ni gbogbo wa ni a ó ti jọ máa jọ ṣètò tòní. Owó, ipò, agbára àti ogun tí wọ́n ní ni wọ́n fi jà fún ìran Yorùbá. Ṣùgbọ́n igi tó tọ́ ni Yorùbá ní kì í pẹ́ nígbó, torí irú àwọn wọ̀nyí, ó yẹ kí a jọ kọ́wọ̀ọ́rìn dé ilẹ̀ Yorùbá ni. Àmọ́ kankan tó dájú ni pé bí oníkálukú wa bá ti ń dé ibùsọ̀ wa, òun náà ni a ó máa sọ̀kalẹ̀. Bí a bá ti ń dé ibùsọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, òun náà ni a ó máa sọ̀kalẹ̀. Torí pé nínú àṣírí mẹ́rin tí Ọlọ́run Ọba tó fi pamọ́, a kàn mọ̀ pé a kú ni. Níbo la kú sí? Ọlọ́run ò fi hàn wá. Ìgbà wo gan ni ikú ó pa wá? Ọlọ́run ò fi hàn wá. Irú ikú wo ni ó pa wá? Ọlọ́run ò fi hàn wá. Níbo gan ni ó ká wa mọ́? Ọlọ́run Ọba ò fi hàn wá. Ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ wípé dandan ni a kú. Eléyìí a sì máa jẹ́ ẹ̀dùn ọkàn. Bàbá Akíntóyè ń sun ẹkún kíkan ní àná. Bàbá ò lè sọ̀rọ̀. Níṣe ni wọ́n ṣà ń ṣe a tún ń pè bàbá, wọn ò sọ gbólóhùn kan báyìí ju pé wọ́n kàn ṣáà ń mí kanlẹ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ ká rí ikú àtẹ̀yìntọ̀ mọ́ láṣẹ Elédùmarè. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọpọ̀, òun náà ló máa ń kó jáde. Gbogbo apápátá bàbá yìí ni wọn yóò kó dé ilẹ̀ Yorùbá ní ayọ̀ àti àlàáfíà. Láì ní gba ara wa ní àkókò, tó mọ̀ pé àwọn tí wọ́n wà níbí pẹ̀lú wa, gbogbo wa la wà níbí ní ìdí kan tàbí ìdí kejì. Màá dá ètò yìí padà sí ọ̀dọ̀ Ajé Akúnyàrá. Àwọn tí wọ́n bá wá láti Interface, àwọn tí wọ́n bá wá láti Interface, màá fẹ́ kí wọ́n bá mi yan ẹnìkan eléyìí tí wọ́n yóò bá wa sọ̀rọ̀, tí wọ́n yóò sọ díẹ̀ nípa ọ̀rọ̀ màmá yìí, tí wọ́n yóò sì ṣàdúrà fún ìdílé wọn. Àwọn tó wá láti Mayon, the same thing bẹ́ẹ̀, nítorí pé ìyá yìí, ẹ jọ, protection Adéfìdé, ẹ bá wa protection advice, ẹ bá wa mute, à ń gbóhùn ajá lọ́dọ̀ yín mẹ́ẹ̀. Ẹ bá wa ẹ ṣó láti ọ̀dọ̀ Interface àti àwọn Multifaith, mo fẹ́ kí wọ́n bá wa ṣáájú. Lẹ́yìn náà, kí àwọn tí wọ́n bá ń bẹ ní oko etílé, torí pé oko etílé yìí a gbọ́dọ̀ gbé lárugẹ, torí pé nǹkan ṣoṣo tí a ó mọ̀ fi tún rántí màmá yìí ní. Àwọn kan ń bẹ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé níṣe ni wọ́n ń sun ẹkún tí wọ́n ti jàǹfààní lórí oko etílé yìí. Mo sì gbà pé Ọlọ́run Elédùmarè ó jẹ́ kí ìyá yìí kó tọ̀sí ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kó tó di wípé Olódùmarè pè wọ́n sọ́dọ̀. So láti Interface àti Multifaith, mo fẹ́ kí wọ́n lead wa fún program tòní. Ẹ ṣé púpọ̀. Ajé àtàlà pípé láti, okay, yes.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, ẹ ṣé bàbá Ọmọbóríowó. Mo kí gbogbo ilé, mo kí wa kú ara fẹ́ra kù. Ní agbára tí Ọlọ́run, ojú ò ní tì wá o. Ní agbára tí Ọlọ́run, a tún ní rí àtẹ̀yìnkú mọ́. Gbogbo wa la máa dàgbà, la máa dògbó, nítorí màmá wa Janet, màmá ló jẹ́ fún àwọn kan, ìyàwó ló jẹ́ fún àwọn kan, ọmọ ló sì jẹ́ fún àwọn kan, ẹ̀gbọ́n ló sì jẹ́ fún àwọn kan. Nítorí ẹ̀gbọ́n ò kì í ṣe àgbàlagbà, àdẹ̀rò kúkú àrò kúrò wọ́n ní àsìkò yìí. Kí Ọlọ́run ẹlẹ́dàá kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó bá wa pa àṣìṣe wọn rẹ́, iwájú tí wọ́n dojú kọ kó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ láéláé. Bẹ́ẹ̀ ni àwọn Multifaith tó wà níbí báyìí, Interfaith wà níbí. Màá pe ìyá Àbíkẹ́ kí wọ́n bá wa láti Interfaith, láti Multifaith, kí wọ́n bá wa sọ̀rọ̀ ṣókí nípa màmá wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, láti Interfaith, ẹ bá wa signify ọwọ́. Àwọn tó bá jẹ́ pé Interfaith lẹ ti wá, ẹ bá wa nawọ́ sókè.
Bá mi ètò náà lọ máa ṣe ti Interfaith. Àjọ wà ń bẹ̀ náà.
Ok, so ìyá Àbíkẹ́ kọ́kọ́ ṣe ti Multifaith, ẹ bá wa sọ̀rọ̀ ṣókí ní ìṣẹ́jú 2.
Nípa màmá wa Fáṣakin, ẹ bá wa sọ̀rọ̀. Èmi náà tí mo jókòó iná motivate náà lèmi náà, so interfaith, motivate, gbogbo ẹ̀ náà ni. Ó yá, ìyá Àbíkẹ́, gbóhùn sókè mà.
Ẹ ṣé, mo dúpẹ́ O, a kú aráfẹ́rakù.
Tó wà ńbẹ̀.
Ọlọ́run lẹ́dùnmọ́rè, ọba tó ní wá, ọba tó mọ̀ wá, ọba wa forí jìn màmá wa Janet Fáṣákin. Yes, màmá wa Janet Fáṣákin, she was my 6 months senior ní UCH. We were both nurses. Tó di pọ́n lọ sí Amẹ́ríkà tó ń study law, tó wá ṣe more courses. Lovely, vocal, responsible, agile, you cannot you, she did so much because we got to know each other nígbà tá a wà nínú Yorùbá Nation. Mi tẹ̀mọ̀ wọn ní UCH. We just come together gbà tá a bẹ̀rẹ̀ prayer nígbà tí problem bàbá wa SSI ìlà kan tí wá pick ara wa up and àwọn ló sọ pé Ọlọ́run fi wọ́n wípé kí gbogbo ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n pawọ́ pọ̀ to come together láti gbàdúrà fún Yorùbá Nation kó lè come to reality. Ìbẹ̀rẹ̀ tí wá come together, tá a dẹ̀ jọ bẹ̀rẹ̀ program daily prayer and marathon prayer every month. A máa ń ṣe 24 hours to 30 hours a máa ṣe every month. Daily one a máa ṣe 30 minutes to 45 minutes every day lórí Yorùbá Nation náà ni, just ká gbàdúrà pé Yorùbá Nation pé ká kó come to reality ní ayé gbogbo wa. Bó ṣe wá já sí ọdún tó lè wá fi hàn màmá náà tó dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà náà nínú interfaith, táwọn náà dẹ̀ tún progress sí multi-faith. Tàdé ń gbàdúrà náà, tàdé tẹ̀ ṣe ń gbà àròwà pé ká continue àdúrà yìí, torí pé wọ́n ní àdúrà náà ní gbogbo nǹkan, àti ohun tó dára àti nǹkan tí kò dára. Lọ́pọ̀ wá sọ pásìkò màmá náà ti wá tó ti wá papòdà, Ọlọ́run bá wa wá dẹ̀rùn fún wa, bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, ìpẹ́ burúkú sáré kó mú kúrò lójú wọn, gbogbo nǹkan tán fi sílẹ̀, àtẹ̀yí tó mi àtẹ̀yí tí kò ní tí ò mí náà, bá wa dúró tì wọ́n. Àní ráyà fà sẹ́yìn mọ́, àní pẹ̀dín mọ́, àní kó sọ́nà bí èéfín. Yorùbá Nation tó wá kó wa pọ̀ ló wá ṣàánú, á wá ràn wá lọ́wọ́, á dárí ẹ̀ṣẹ̀ gbogbo wa jù, á dá ẹ̀ṣẹ̀ fún ìyá náà jù wọ́n, á ṣàánú fún wọn. Lójúmọ́ rẹ̀ bá wa tú bàbá Akíntóyè náà ní àbàbà CSI, torí bàbá kan ń sunkún ni pé kí ló dé, kí ló dé. Ṣùgbọ́n a mọ̀ pé gbogbo òyìnbá oníkálukú ọjọ́ ọjọ́ kan náà, gbèsè dẹ̀dí kú kò ní jẹ́ àfin gbogbo wa náà báyìí. Ọlọ́run á jẹ́ kí ọdún ọdún ó jù báyìí lọ. Àní kú báyìí o, àní ṣàárẹ̀, àní fìgbà àìsàn lògbà ló aláàánú á ṣàánú fún wa. Ìta gbé lọ́wọ́ náà, àní ṣàṣetì. Gbogbo iṣẹ́ ìyá náà tó ti ṣe náà, wo iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ti ṣe nígbà tó wà nílé ayé, á wá fi wá ṣàánú fún wa, jẹ́ kán rí àánú Ọlọ́run gbà ní sàárè, kí wàá bá wa dá gbogbo nǹkan tán fi sí, á dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, àtàwọn tá a fẹ́ rere o. Àkókò aláfẹ́ra kù. Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣeun. Lọ́dọ̀ láúlá wàlá kò wá ta ní lábìlánà ní ti mùsùlùmí àdúgbà ṣe kúlẹ̀ àlá kan kọ́ ló wá fi wọn tó wà ní kúlẹ̀ àná bá wa fi rẹ̀ wọ́n, bá wa fi ṣe àlùbáríkà àti àánú fún nínú sàárè. Bisimilahi rahman rahim. Kúlẹ̀ àlá ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Àmín kún fàyà kún. Àmín, Ọlọ́run àgbà. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Ẹ ṣé, màmá wa Àbíkẹ́, ẹ ṣeun, adúpẹ́. Ẹ ní agbára tí Ọlọ́run, gbogbo àdúrà tí ẹ gbà á mọ̀ pé wọn ò tí ì sí wọn, ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run á mú ládé ẹ̀ lọ bá wọn nínú sàárè tí wọ́n bá wọlé. Ọdún á jìnnà síra wọn, Ọlọ́run ò ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé fún wa. A fi àsìkò yìí, a fi pé bàbá wa, bàbá Mètò, torí pé interfaith náà ni àwọn náà. Wọ́n jọ bẹ̀rẹ̀ interfaith yìí ni. Àwọn ni bàbá Mètò lórí interfaith náà ni wọ́n ti sọ wọ́n ní bàbá Mètò, tó yẹ kí wọn lọ máa ń tó ọmọ pẹ̀lú màmá wa Janet Fáṣakin, tí wọ́n máa ń tó ọlọ́wọ́ ọ̀tún wọn ni wọ́n, olólùfẹ́ gidi tó ń wára wọn, tó ríra wọn. Àwa tó kù tá a wà lórí ìkànnì yìí, ààrí wọn tójú yàtọ̀ sébi tí mo lọ about 2 years ago tí mo rí wọn. Bàbá Mètò, wọ́n ń rí wọn ní ìpínlẹ̀ ọjọ́ wà ní UK ní wọ́n ríra, US ni wọ́n jọ wọ́n ríra wọn sójú. So máa pe bàbá Mètò kí wọ́n sọ díẹ̀ nípa màmá wa Janet Fáṣakin. A fún yín ní 2 minutes àkẹ́ bá wa sọ nípa wọn. Ẹ ṣé. Ṣé bàbá Mètò wà ń bẹ̀ yẹn ṣá?
À ń bí o, mo à ń bí o, ẹ ṣé gan.
Yes sir, ẹ bá wa gbóhùn sókè sir. Lẹ́yìn bàbá Mètò, a máa fún bàbá wa Fatai Ògúnríbidó ẹ láyè kí wọ́n bá wa sọ̀rọ̀, torí bàbá kọ́ sọ̀rọ̀ on behalf of bàbá. Bàbá ò lè wá sí orí ẹ̀ sí irú nǹkan ọmọ báyìí, torí ọmọ ni bàbá màmá Fáṣakin jẹ́. So bàbá Ògúnríbidó, wọ́n á fún wa ní message láti ọ̀dọ̀ bàbá láti kí gbogbo ọmọ Yorùbá. Bàbá Ògúnríbidó, kẹ́ get ready lẹ́yìn bàbá Mètò. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Mo kí gbogbo wa pé a kú ara fẹ́ra kù. It wouldn't be good for me pé kí n sọ interview, but a rí àwọn kankan tó wà ń bẹ̀, but I take the bull by the horn.
Àjọ wà ní ìyá Àbíkẹ́ ti sọ much, and we were doing this thing together. She's very lovely and nice. I mean, we do a lot together. Tá a bá lọ rally gan, torí gbà tí bàbá wa Jídé Ìgè fly kínní ní UN, we were together. We were together on many times. We go out.
Tó fly drone.
Yeah, tó fly drone. So we were in New York together. So àjọ ń wà náà ní àdẹjọ ń gbàdúrà, àjọ ń coordinate ní gẹ́gẹ́ bí màmá Àbíkẹ́ ṣe sọ, we were there and she did a lot because she was the one that say, "Ah, a lè tún ní branch o, kí àwa kan lọ máa manage ẹ̀." Bó ṣe di pé interfaith bẹ̀rẹ̀ nìyẹn. Based on our advice la fi bẹ̀rẹ̀ multifaith. A rẹ̀ rí pé àdúrà náà là ń gbà, gbogbo wa náà ni a ní kò sínú pé kí a máa lọ lálàáfíà. So bí ó ṣe rí bó ṣe rí nìyẹn pé interfaith was good. A jọ ń ṣe program together ni. Some people may testify to it, torí ìyá tó nominate pé kí n sọ̀rọ̀ gan. I mean, we were together, let me just say that way. But bí Ọlọ́run ṣe fẹ́ kí nǹkan rí, òun ló ṣe rí yẹn ni. Kọ́lọ́run kó bá dárí ẹ̀ṣẹ̀ wa jìn, ẹ̀ṣẹ̀ màmá Fáṣákin, kó dárí ẹ̀ṣẹ̀ wọn jìn.
Àmín.
We try to moderate and make things work. So gbàtà dẹ̀ wá ní branch, I think out of sight is out of whatever they say it is. So èmi ò mọ much nípa interfaith mọ́ as of the time tí a bẹ̀rẹ̀ multifaith. So but like you gave me the opportunity to say something, I think I've said something I can say about her. Gbogbo quality tí ìyá yẹn ní, ìyá Àbíkẹ́ ti jẹ́ ká wà aware of it. And ẹ rí i pé bàbá kábíyèsí náà sọ, àbí bóyá bàbá ọmọbodò owó ni, ẹ rí i pé wọ́n dá a lot of platform sílẹ̀. Èmi ló kó etílé ni o, èmi ní Ìgbòho Day, Ìgbòho Day. When we did that Ìgbòho bá day ni I turn into Ìgbòho Day. So all this, she made a lot of sacrifices.
Abiyamọ.
Ọmọlúàbí, abiyamọ, bẹ́ẹ̀ ni.
Abiyamọ.
Reach out to the needy.
Okay, Gbogbo all right, reach out to the needy.
Reach out.
So gbogbo wọn yẹn, these are due to our effort and this thing we have been run. So but I hope I've been no more. Kò ní jẹ́ kí gbogbo kìnìún kó dá dúró. The people that are, they should please take care of the situation and run it the way it's supposed to be run. Ọlọ́run á ràn wá ṣe. N tí àwa náà bá lè ṣe, ẹ ké sí wa. We try to do the best we can, but multi-faith is by itself for now and interfaith is by itself. So multi-faith originated from interfaith based on late Fashakin's idea. So mo fẹ́ káyàn mọ̀ yẹn. So he initiated it and we carried it out and it came out good. So we are working hard, they compete. Ṣe pé àdúrà làwa ń gbà kí ilẹ̀ Yorùbá kó dáa fún wa. So gbogbo tá a bá ń ṣe ń bẹ̀, gbogbo aládùúrà ni. Kò ń ṣèkan ní interfaith yìí nìkan àti multifaith ní aládùúrà. Some of us belong to many other groups tó yẹ pé they pray over there. I belong to all four prayer groups lórí Yorùbá Nation yìí náà dẹ̀ ní. So kọ́lọ́n gbàdúrà fún gbogbo wa, kò dó tó àkọ́lọ́n bá tẹ́ ìyá wa sí afẹ́fẹ́ rí. Gbogbo ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ tó ìlèṣẹ̀ báyà láì, kọ́lọ́n dáríjì wọn, kó fọ̀run kẹ́ wọn. Ká ṣe ìkúlẹ̀ àtà ìyàtú kọ̀ọ̀kan, kọ́lọ́n kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Òun àti àwọn òkú wa gbogbo, kọ́lọ́n pa gbogbo wọn pọ̀ kẹ́ o, kó jẹ́ kọjọ́ jìnnà síra wọn, àní rí àtẹ̀kú mọ́. Bàbá náà fẹ́ràn bàbá wa tí tọ́rán bàbá òkú ríbidó láti wá gbẹnu wọn sọ̀rọ̀. Ọlọ́run lọ́rẹ̀ mi bàbá wa àní mísọ̀ àti àgbà tó ń ṣe gbogbo wa tá à ń ṣe ìfẹ́ ká ṣe Yorùbá yìí tọkàntọkàn. Ọlọ́run á dáàbò ẹ̀bù wa o, ìṣọ́ tó nípa tó ju ẹ̀wù lọ. Ọlọ́run á dáàbò ẹ̀bù wa, àní rí kú òjijì mọ́ lágbára Èdùmàrè. Tábàdà ṣe, ẹ jẹ́ ká dúró ṣinṣin, ẹ jẹ́ ká máa finú kan ọkàn ṣe ìjàngbara tá à ń ṣe yìí, torí àwọn agbẹ̀gbẹ̀bọjẹ́ náà jẹ́ ká rọ́nà lọ. Ara wa náà dẹ̀ ni ó possible pé bá a ṣe wà ń bí gan, àwọn alamí wà tán máa wo kán máa ká ohun èèyàn, but ẹni tó bá ṣe bí abá lágbára Ọlọ́run, Ọlọ́run àtẹ̀yà fati náà sàlátù fati àwa ṣe kúlẹ̀ àlá lẹ́yìn yẹn. Bisimilayi rahman
Rahman Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahman Rahim. Maliki Yawmiddin.
Yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim.
Siratal ladzina
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Kúlẹ̀ aláwọ̀.
Ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma salli ala
sayyidina Muhammad الفاتح لما أغلق والخاتم لما سبق
al-Fatih ناصر الحق بالحق على إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
ومقداره العظيم.
Subhana rabbika
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Yasifuna.
Wassalamu walhamdulillahi rabbil alamin.
Àmín.
Ẹ ṣé, àdúrà wa gbà. Ọlọ́run á mú ládẹ̀ lọ bá wọn níbi tí wọ́n wà, torí àwa mùsùlùmí àgbà wípé àdúrà téèyàn bá ṣe fún òkú, Ọlọ́run máa mú ládẹ̀ ẹ̀ bá. Bẹ́ẹ̀ ni bàbá wa Ògúnríbidó, ẹ bá wa kà fún yín ní ìṣẹ́jú 2 kẹ́yìn náà fi bá wa sọ ọ̀rọ̀, torí bàbá wa láti ọ̀dọ̀ bàbá wa Alànà, ẹnu wọn lẹ máa gbà sọ̀rọ̀ kẹ́ kí ọmọ Yorùbá, kí ẹ dẹ̀ kí ẹ tu ọ̀wọ́n ẹbí olóògbé bí wọ́n ṣe rán yín, kẹ́ tù wọ́n nínú, kẹ́yìn náà ṣe àdúrà ní ṣókí. Ẹ ṣé, ẹ bá gbóhùn sókè sà. Ẹ jọ̀ọ́, ẹni tí a bá sọ̀rọ̀, ẹ bá wa mute ara yín.
Mo dúpẹ́ lọ́wọ́
Ẹ jọ̀ọ́, ẹ̀yin host, ẹ bá wà ń bẹ̀, ẹ mute àwọn tí a bá fún láyè kó sọ̀rọ̀, kó má máa bọ́ sórí broadcast. Ẹ ṣé.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ní inú ìkànnì yìí. Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀, ẹ kú àdúrótì, ẹ kú gbogbo ìgbà. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run, a ní fẹ́ra wa kù o, a ní ṣàìsàn. Lágbára àṣẹ Ọlọ́run, gbogbo àwọn alálẹ̀ tá à ń ṣiṣẹ́ fún àti Ọlọ́run tó fi wá sípò tá a wà gẹ́gẹ́ bí Yorùbá, kò ní fi wá fún àjẹ, kò ní fi wá fún àjẹ, kò dẹ̀ ní dójú àdúrà tì wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni, ẹ kú àdúrótì ní gbogbo ìgbà o. Ní àárọ̀ yìí, èmi àti bàbá a sọ̀rọ̀ nítorí pé condition tí bàbá wà ní àná yẹn, ó bà wá lẹ́rù gidigidi, torí wọ́n bara jẹ́ gidigidi gan ni. Ṣùgbọ́n láàárọ̀ nígbà tá a pè wọ́n tọ̀, wọ́n ní kò sí kan táwọn lè ṣe ju wípé káwọn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ, nítorí pé ìyá wa tó fi ayé sílẹ̀, Ọlọ́run ò jẹ́ kí ó jẹ́ pé à ń gbé wọn káàkiri wípé bóyá ọ̀tá wọn ya wèrè tàbí nǹkan kan tó máa máa fa ìtìjú fún wa. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Ṣùgbọ́n nǹkan tí bàbá wa sọ̀rọ̀ lé lórí jù láàárọ̀ yìí ni wípé àwọn ọmọ Yorùbá pé ẹ jọ wọ́n lójú gan ni, nítorí ìgbésẹ̀ tẹ́ ẹ gbé nígbàrà tí màmá wa kú, pẹ̀lú gbogbo ìkẹ́dùn tí àwọn èèyàn fi hàn. Wọ́n níyẹn lásán ó jẹ́ káwọn mọ̀ wípé ìyá wa ò kú àkúrun, wípé nítorí pé kí ni ìfẹ́ tí wọ́n fi hàn ọmọ Yorùbá kò lè kúrò nílẹ̀ Yorùbá títí ayérayé, nítorí pé ìgbésẹ̀ tán gbé, gbogbo owó tí wọ́n ná àti gbogbo àwọn ọ̀nà tí wọ́n gbà láti fi gbé ọ̀rọ̀ Yorùbá ga, pàápàá ní gbogbo àgbáyé, àti gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú pé kí nǹkan má bàjẹ́ tán náwó nára. Wọ́n ní ọmọ Yorùbá kò ní gbàgbé títí ayérayé. Wọ́n ní ìyẹn lásán táwọn bá rántí, ó máa ń fún wọn ní consolation. Wọ́n ní so kí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ní agbára àṣẹ Ọlọ́run, àwọn ò ní fi ń ṣàwátì o. Wọ́n dẹ̀ ní gbogbo nǹkan tí a bá ṣe pátá, ká mọ̀ wípé ká má bara jẹ́ jù, nítorí pé kí ni ewé kò lè jábọ́ lára igi oko kí Ọlọ́run kó má mọ̀ sí. Àná àti pàápàá, wọ́n ní kẹ́ má jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bíi pé bóyá àbí nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation agitation ni, nítorí pé Olúwa ti kọ ìrìn àjò oníkálukú. Wọ́n ní ẹ jọ̀ọ́ pé ẹ má jẹ́ kí lè jẹ́ nǹkan tá a máa máa gbé bí igbá ọtí pé ha àbí nǹkan báyìí ló ṣẹlẹ̀ ni, pé nǹkan tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí kò lè ṣẹlẹ̀, pé àwọn bẹ̀ wá pé ká má jà, ká dẹ̀ gbìyànjú láti mọ̀ pé ìfẹ́ tá a fi ń bára wa lò, pàtàkì jùlọ ìfẹ́ tá a rí nígbà tí màmá wa kọjá lọ yìí, pé irú ìfẹ́ bẹ́ẹ̀ yẹn làwọn fẹ́ pé ó tún wá fún wọn ní ọkàn balẹ̀ láti mọ̀ wípé àwọn ọmọ Yorùbá a kúrò lẹ́yìn ara wa, a dẹ̀ fira wa sílẹ̀. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá pé ẹ ṣeun gan ni, ẹ kú àdúrótì. Wọ́n ní agbára àṣẹ Ọlọ́run, àwọn ò ní fojú sunkún ẹnìkankan nínú wa mọ́. Àwọn dẹ̀ mọ̀ wípé ní agbára àṣẹ Ọlọ́run, ayé fẹ́ ayé kọ̀, kò sí nǹkan tí anybody lè ṣe pé Yorùbá ń kọ́, a máa jáde kúrò nínú ìgbèkùn. Pé àwọn dẹ̀ mọ̀ wípé Olúwa ti bá wọn sọ̀rọ̀ wípé láìpẹ́ láì jìnnà, Yorùbá máa gba òmìnira. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ ní agbára àṣẹ Ọlọ́run, gbogbo nǹkan tá a máa fi ṣe, tá a máa fi délẹ̀ lérí pé àwọn alálẹ̀ wọn á fún wa o. Ọ̀run tó dẹ̀ rán àwọn oníṣẹ́ kò ní padà lẹ́yìn wọn o. Wọ́n ní ṣùgbọ́n kẹ́ máa bá wọn fi, wọ́n ní kẹ́ máa fi àdúrà ràn àwọn náà lọ́wọ́, nítorí pé ipò àgbà táwọn náà wà, kọ́nà Elédùmarè kó máa lọ́ra ẹ̀mí wọn. Ìyẹn ló jẹ́ àwọn àlàyé tí bàbá ní kí n ṣe fún wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa wípé lónìí, ní agbára àṣẹ Ọlọ́run, bá a ti péjọ lónìí, a ní péjọ nínú ẹkún mọ́, a dẹ̀ ní péjọ nínú àrùn mọ́.
Gbogbo ibikíbi tá a bá rìn sí, àánú àwa wa rí o. Ẹ àní wọ́ ọmọ tí àní wọ́kọ̀ tì, àwa ní wáyà tí ó lágbára ṣe Ọlọ́run. Ikú òjijì ò ní jẹ́ tiwa ní agbára ṣe Ọlọ́run.
Àmín.
Gbogbo ibi tá a bá yẹ náwó ayọ̀ sí, ayọ̀ á máa jẹ́ tiwa.
Àmín.
Wọ́n ní ẹ má jẹ́ ká ronú jù o, ẹ jẹ́ ká mọ̀ yìí pé Olúwa ló ń ṣe ọlá ẹ̀, kí Ọlọ́run kó fi ọ̀run kó fi kọ́ màmá wa Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. A mọ̀ wípé ibikíbi tó wà lónìí, inú wọn dùn pé àwọn ọmọ Yorùbá a rántí wọn sí rere, a dẹ̀ padà lẹ́yìn wọn. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kí n lè fi ọ̀rọ̀ sílẹ̀ fún àwọn aráalé láti bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣeun gan, bàbá wa Ògúnríbidó. Ojú òní tì wá ní agbára ti Ọlọ́run. Gbogbo wa tó kù náà ni a máa dé ilẹ̀ ìlérí, àní yọ sọnù bí ọwọ́.
Àmín.
Ẹ sọ̀rọ̀ kan níbẹ̀, ẹ ní bàbá ní kí a fi àdúrà ká máa fi ràn wọ́n lọ́wọ́, torí bẹ́ẹ̀ a máa pe màmá wa Aláṣeyọrí, ọmọ Yorùbá TV, ìkan nínú àwa Yorùbá World Media ni wọ́n. Ẹ rí i pé aṣọ àdúrà lọ́wọ́ èmi dé láti àsàlátù, ọ̀wọ́n náà ṣẹ̀dé láti ṣọ́ọ̀ṣì ni lọ wọlé, kódà wọn ò lè bọ́ṣọ sí láṣọ àdúrà. Ọlọ́run ẹlẹ́dọ̀ọ́ tẹ́ wá ṣe ní aládùúrà, àdúrà wa gbà ní agbára tí ìta ti gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àgbà, ìta máa gbà lọ́wọ́lọ́wọ́ àgbà, ìta tún máa gbà lẹ́yìn ilé àgbà lágbára Ọlọ́run, kò ní ìdálùwà láyà. Màmá wa, ẹ bá wa fún bàbá lórí bàbá ni bàbá wa, ẹ bá wa fún wọn ní àdúrà. Bàbá, bàbá ọmọ, bàbá gbogbo Yorùbá, bàbá aláṣeyọrí, bàbá ìdùnnú, bàbá Bánjí Akíntóyè, ẹ bá wa fún wa ní àdúrà. Ó yá, ẹ bá gbóhùn màmá bí Ọlọ́run bá ṣe darí yín. Ẹ ṣé.
Ní orúkọ Jésù.
Àmín o.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run lágbára, dúpẹ́ àyàn torí pé ẹ̀yin ni Ọlọ́run tiwa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Adúpẹ́ bẹ́ẹ̀ lẹ kọ̀ wá sílẹ̀. Adúpẹ́ pẹ̀yìn tó gba agbára yín nínú ayé wa nígbà gbogbo.
Ẹ ṣeun. Elédùmarè.
Olúwa, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Alágbára, ẹgbà yín wa.
Àmín.
Àwa fi bàbá wa, grandpa wa, bàbá Bánjí Akíntóyè, àfi wọ́n lé ọ lọ́wọ́. Ọlọ́run Olódùmarè, Olúwa darapọ̀ mọ́ wọn.
Àmín, àmín, àmín.
Bàbá mi, darapọ̀ mọ́ wọn.
Àmín, àmín.
Ní orúkọ Jésù, Olúwa má jẹ́ wọ́n rátẹ̀yìn kú mọ́.
Àmín, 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 àmín.
Wa tí ẹ̀gbọ́n Ọlọ́run alààyè kó lé wọn lọ́wọ́ láti máa darí, ẹnikẹ́ni nínú wa má jẹ́ ó yọ sọnù mọ́.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ìyanu, mo wá fi bàbá náà lé yín lọ́wọ́ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù. Wọ́n ti ń dàgbà, Olúwa jẹ́ kán dògbó.
Àmín, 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 àmín.
Ẹni ọwọ́ Sẹ́rúbábélì, òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ẹlọ́run ni yóò sì parí rẹ̀. Àṣẹ ìwọ Ọlọ́run alààyè ní lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mọ́, Olúwa jẹ́ kó ṣẹ mọ́ wọn lára.
Àmín, àmín.
Bàbá náà ti bẹ̀rẹ̀ lórúkọ Jésù, okun àti agbára tán fi máa kó wa dé ilẹ̀ ìlérí lórúkọ Jésù.
Àmín, àmín.
Orúkọ ẹgbẹ́ wọ wọn.
Àmín, àmín.
Agbára àṣeyọrí, agbára àṣeyege tẹ́mi wọn ò ní bọ́ sójú ọ̀nà lójijì lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wọ́n.
Àmín, àmín, àmín.
Fún agbára ẹ̀mí mímọ́, ẹ̀ka agbára kágbára fún wọn.
Àmín, àmín,
Olúwa kọ̀ wọ́n sílẹ̀, bàbá kọ̀ wọ́n sílẹ̀.
Àmín.
Ìyanu ńlá ṣẹlẹ̀ nígbà tí àsìkò náà bá tó láti ta àsíá náà lórúkọ Jésù, má jẹ́ àti wọ́n ṣàwátì.
Àmín, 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 àmín.
Ẹ̀wọ̀n gbogbo àwa tó wá tá a wá sọgbọ̀gbà yí wọn ká lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, ò fẹ́nikẹ́ni nínú wa má jẹ́ á yọ sọnù.
Àmín, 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 àmín.
Nígbà tí ọjọ́ náà bá pé, Olúwa jẹ́ kójú wa kó pé, ẹsẹ̀ wa jẹ́ kó tògbé, A ó máa yọ lógo.
Àmín o, àmín, àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lórúkọ
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín màmá fún àdúrà tí ẹ gbà. Ẹ ní agbára tí Ọlọ́run, Ọlọ́run á gbà ju bí ẹ ṣe gbà lọ.
Àmín, àmín.
Tó wà nílẹ̀ gan, tó èwo tó wà lọ́kàn tó yẹ kẹ́ ẹ gbà tí ẹ rántí gbà, Ọlọ́run á gbà á. Gbogbo bá a ṣe fẹ́ òun lọ́lọ́run máa ṣe fún ẹ. Tá a fẹ́, Ọlọ́run á bá wa lè jìnnà.
Àmín.
Ẹ nítorí bẹ́ẹ̀, àwọn YSDM jẹ́ kó wà níbí. Mo rí bàbá wa Sambayo tí wọ́n wà tó wọlé lẹ́ẹ̀kan, bóyá wọ́n ṣẹ̀ jáde, wọ́n á padà wọlé. Bàbá wa Mọ́borí Owó, ẹ jẹ́ kí n tújù sọ́dọ̀ yín ná, kí ẹ máa bá wa bá ètò lọ. Bàbá wa Mọ́borí Owó, ṣe wà ń bẹ̀? Ẹ ṣe sà. Ẹgbẹ́ kan wà ń bí Ìfẹ́ ló dùn, president wọn wà ń bí Ọmọọba Adédayọ̀. Ọmọọba Adédayọ̀, mo rí wọn nísìnyí, wọ́n wà ń bí. Ọ̀ya, ẹgbẹ́ òsókè, ẹ bá wa sọ̀rọ̀ 2 minutes, ẹ ṣé.
Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ó kí wa wípé a kú afẹ́ra ọkọ̀. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ọlọ́run bẹ̀ lódùmarè á bá wa dáwọ́ ibi dúró nínú ayé wa. Kò sí nǹkan méjì náà tí a fẹ́ ṣe náà ju pé ká máa fàdúrà ká fi ran òkú ọ̀run lọ́wọ́. Tá a bá fi gbogbo ọdún 3, ọdún 4 ká máa fi dárò ẹni tó ti kú, ó ti kú. Ìyẹn ò ní pẹ́ kí ẹkún wa kó jí wọn sí ayé padà. But ohun tí a lè máa fún òkú ọ̀run náà ní àdúrà ní iwájú tí wọ́n dojúkọ. Ọlọ́run Ọba Elédùmarè kó bá mi ṣebẹ̀ ní ìrọ̀rùn fún wọn. Ẹ̀yìn tán lè fi sílẹ̀ náà, Ọlọ́run Ọba Elédùmarè kó má jẹ́ kí ibẹ̀ kó bàjẹ́. Ọlọ́run Ọba Elédùmarè kó bá wa rẹ àwọn ẹbí wọn ní ẹkún, àwọn ọmọ, àwọn òbí. Ọlọ́run Ọba Elédùmarè kó rẹ̀ wọ́n lẹ́kún. Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀ nínú ẹgbẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, a ní rí àtẹ̀yìnkú agbára Elédùmarè. Àdúrà tá a máa gbà náà ni pé gbogbo wa tá a bẹ̀rẹ̀ láyọ̀ àti àlàáfíà, kí Ọlọ́run Ọba kó jẹ́ kí ìlérí náà kó ṣẹ lójú gbogbo wa. Kí wọ́n má tí ìgbà tí ògo orílẹ̀-èdè Yorùbá bá dé, kí wọ́n má ṣe dìde ìṣẹ́jú kan fún wa lágbára Ọlọ́run, kí wọ́n má ṣe fi fúláwà kan fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run Elédùmarè á bá mi wà pẹ̀lú wa, á lè dúró tì wá, á dáwọ́ ibi dúró. Ṣègùn, mo dúpẹ́ wọn pẹ̀lẹ́.
Ẹ ṣeun, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wa. A kú àṣẹ̀yìndè, a kú ìrọ́jú. Àgbà kì í wà lọ́jà. Ìyá yìí kó ipa tó tóbi lórí Àgbà kì í wà lọ́jà. Àwọn ni wọ́n sọ Àgbà kì í wà lọ́jà yìí lórúkọ látàrí ìmọ̀ràn. Mo rántí níjọ́ náà tí wọ́n pè mí pé kábíyèsí, mo ní ẹ̀ wọ́n ní àà gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation yìí, báwo la fẹ́ parí ẹ̀? Ṣèbí ẹ̀yin lẹ sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ọ̀nà wo la fẹ́ gbé gbà? Mọ́ ní àà platform yìí tẹ́ ẹ sọ yìí, àgbà lọ́jà yìí náà láti platform. Kí ni iṣẹ́ tí platform yìí ń ṣe ní gbogbo ìjà tó wà nílẹ̀ pátá òun là ń parí, tí ọ̀pọ̀lọpọ̀ wa lè jẹ́rìí sí, débi pé ó gbé wa rìnrìn àjò tó pọ̀ tí a dẹ̀ ń fún àwọn màmá wa Janet Fáṣakin lésì pé ń tẹ́ ní ká ṣe o, àti kọ́lé àgbà tí wà lọ́jà táwọn náà wà ní pẹ̀lú wa. Èyí tó bá jẹ́ legal advice, àwọn ni wọ́n ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àgbà kí wà lọ́jà yìí ṣe iṣẹ́ ribiribi débi pé wọ́n kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bínú, wọ́n kó wọn déwájú bàbá wa olóyè Sunday, àwọn olóyè bàbá wa Professor Banji Akíntóyè nílùú Kòtónú, tí bàbá jẹ́ kó gbogbo àwọn ọmọ yìí mọ́ra tí a jọ ń ṣe pọ̀ di ọjọ́ èní. Tó àgbà kí wà lọ́jà, a miss wọn púpọ̀, ṣùgbọ́n báwa ṣe nífẹ̀ẹ́ wọn tó, Olódùmarè nífẹ̀ẹ́ wọn jù wá lọ. A fi àsìkò ya fi kí wọn, kí Ọlọ́run bá kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ìyẹn àkọ́kọ́. Lórí oore tí ìyá yìí tún ṣe tí a kà kún ṣùgbọ́n tó ń ṣe wá lóore ribiribi lọ́jọ́ èní, òun ni oko etílé, pàápàá jùlọ fún èmi, torígbà tí wọ́n bẹ̀rẹ̀ oko etílé yìí, tí wọ́n bá ń sa àwọn ọ̀rọ̀ tó ń ṣe fídíò tó ń sọ̀rọ̀ mí náà wá wò pé ah, mo ní acres of land tí mo kàn fi síbẹ̀ tí mo fence tí ò ṣe nǹkan kan. Èmi náà ṣe bẹ̀rẹ̀ oko etílé rèé. Lẹ́ni ìtílẹ̀ mọ́ yìí, a mọ ohun tí oko etílé yìí ti ṣe nínú ayé gbogbo wa, pàápàá jùlọ èmi. Lénìí mo ní 2 acres of land tá a fi ń gbin ẹ̀gẹ́, tá a fi ń gbin àgbàdo, tó dẹ̀ ń ṣàǹfààní fún ọmọ Yorùbá. Eléyìí jẹ́ ká rí i pé ọ̀pọ̀lọpọ̀ wá feel impact ìyá wa yìí, ṣùgbọ́n ta ni wá láti sọ fún Olódùmarè pé kinní kan ni kó ṣe? Àgbàládùá kí Ọlọ́run Olódùmarè kó bá wa foríjì àwọn màmá wa Janet Olúṣọlá Fáṣakin Ògúndípẹ̀. Ẹ ṣeun púpọ̀.
Àgbẹ̀tọ́ba.
Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá, mo kí wa, a kú ara fẹ́ra kù màmá wa, ẹni rere, olólùfẹ́ ìran rẹ̀ tó jà títí tó fi fi idà lélẹ̀ ní ẹsẹ̀ àgbélébùú. Mo kí wa, a kú ara fẹ́ra kù o. Ọlọ́run á dá ibi dúró láàrin wa, a ò ní fojú sunkún lórí ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Nígbà tí a dá ta gbé gbígbé agbára wo ètò àgbẹ̀ nílẹ̀ Yorùbá kalẹ̀, Màmá yìí jẹ́ ẹni tí wọ́n máa ń pè mí látìgbàdégbà kí wọ́n má pè mí irú ẹ̀ mọ́, torí wọ́n ti dẹni ọ̀run lónìí. Wọ́n sọ àwọn nǹkan kan tó dà gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ńlá. Àsọtẹ́lẹ̀ yìí, ó padà wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ gbígbé agbára wo ètò àgbẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ni nǹkan náà? Wọ́n pè mí, wọ́n ní, "Ah, Àgbẹ̀lọba." Mo ní ẹ̀. Wọ́n ní níbi tá a dé lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ ẹ jẹ́ rò pé láti lọ sínú igbó láti lọ dá oko tó pọ̀, ṣé a lè ṣàṣeyọrí lórí ẹ̀ṣá nílẹ̀ Yorùbá? Mo ní bẹ́ẹ̀ ni, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n ní bẹ́ẹ̀ ni, àwọn náà mọ̀ pé a lè ṣàṣeyọrí, ṣùgbọ́n kinní kan là ń wò ní pé a ò tí ì ní ìrànlọ́wọ́ tó láti ṣàṣeyọrí. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan wà níbí báyìí tí wọ́n lè jẹ́ ẹlẹ́rìí sí ọ̀rọ̀ yìí. A gbéra gbanú igbó lọ. Wọ́n ló dáa, táwọn bá fẹ́ ṣèrànlọ́wọ́, oko etílé làwọn lè ṣèrànlọ́wọ́ fún báyìí, but later àwọn sì máa support wa, àwọn á pẹ̀lú wa, but ká máa lọ ṣe é ná, ká máa nìṣó ná, torí pé àwọn ò fẹ́ kí ọmọ Yorùbá kankan kó sọ ẹ̀mí rẹ̀ nù nípa ètò ọ̀gbìn. A dẹ̀ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo nǹkan tí màmá yẹn bá wa sọ, tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí pé mílíọ̀nù tó lè ká dà sínú ìgbẹ́, wọ́n máa padà wá attack wa, láti kọlù wa, láti bà á jẹ́, láti jẹ́ ká má rí nǹkan kan níbẹ̀ ni, àyàfi tá a bá gbalẹ̀ Yorùbá. Tá a bá dẹ̀ tí ì gbalẹ̀ Yorùbá, tá a bá ní ìrànlọ́wọ́ tó tó láti ti àwọn èèyàn wa lẹ́yìn tí wọ́n máa wà níbẹ̀ tọ̀sán tòru, àwọn support. Gbogbo nǹkan yìí ló wá sí ìmúṣẹ. Ìgbà tí mo gbọ́ ikú màmá yìí, ó jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́, tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi gan. Mi ò mọ nǹkan tí mo tiẹ̀ lè ṣe. Mò ń wò ó gẹ́gẹ́ bíi pé ṣé àlá ni àbí mò ń gbọ́ nǹkan míì? Ṣùgbọ́n àwa nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run wá nífẹ̀ẹ́ wọn jù wá lọ.
Wá lọ.
Kò sí nǹkan tá a lè ṣe ju pé kí gbogbo wa ká pe ara wa sí àkíyèsí. Kínní kan ṣoṣo ni mo tún mọ̀ pé a tún lè pe ara wa sí. Ohun tí màmá wa ṣe sílẹ̀ ní ti bí sọ tọ̀hún sọ là ń ròyìn rẹ̀ yìí. Ìgbà tí màmá yìí wà láyé, kò sẹ́nìkan tó tiẹ̀ rántí màmá yìí rí tó tiẹ̀ sọ pé, "Ah, màmá yìí ń ṣiṣẹ́ ribiribi o." Kíní dẹ̀ máa ń pa mí lẹ́kún lójoojúmọ́ fún ìran Yorùbá pé nígbà tí èèyàn bá jẹ́ èèyàn takuntakun láàrin wa, a ò kì í rí. Ìgbà tó bá lọ tán la máa ń rántí iṣẹ́ rẹ̀. Ó jẹ́ nǹkan tó lágbára. A gbọ́dọ̀ pera wa sí ìrònú, ká dẹ̀ pe ara wa sí àkíyèsí pé Yorùbá Nation gan yìí tá a ti jọ pàdé, irú èèyàn wo ni mo jẹ́? Ṣé nítorí pé àwọn ìran mi ń ṣègbé tàbí pé mo fẹ́ jà fún ìran mi láti bọ́ lóko ẹrú ni? Gbogbo nǹkan tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá dọ̀la. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ ló wá nítorí ikùn wọn, ọ̀pọ̀lọpọ̀ ló wá nítorí àpò wọn, ṣùgbọ́n òpin leléyìí o. Gbogbo ẹ̀ òun náà láti rí yìí. Ọjọ́ kan ọjọ́ kan ó máa kó àwa náà. Omi á tán lẹ́yìn ẹja lọ́jọ́ kan. Kí la máa rí? Ìrìn wo la máa jẹ́ fún Ọlọ́run nígbà tá a bá dọ̀hún? Kí ni wọ́n máa sọ lẹ́yìn wa? Mo kí gbogbo ọmọ Yorùbá o, a kó àtẹ̀mọ́ra o, torí pé àràbà ńlá lówó láàrin wa. Ọlọ́run á dẹ̀ dáwọ́ ibi dúró. Mi ò nọ́rọ̀ púpọ̀ láti sọ mọ́, torí ọ̀rọ̀ màmá wa yìí ó dùn mí lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́. Mo rí ṣé Fágbàmígbé ni àwọn náà wọ́n nawọ́ sókè.
Yes.
Adébọ̀wálé.
Yes, orúkọ mi ni Fa àti Ondo State ní Nàìjíríà bíbá lèmi ti ń sọ̀rọ̀. Mo kí gbogbo akú ara fẹ́ra kù. Mo dẹ̀ gbàdúrà pé àní ríru báyìí mọ́ lórúkọ Jésù. Ọlọ́run ò dẹ̀ ní í ṣe ní àkúfà fún wa. Mo fẹ́ sọ náà nípa màmá wa tí wọ́n gbéṣẹ̀ ní àná ni. Kémi tó mọ̀, ó tó bí ọwọ́ ìrọ̀lẹ́ málẹ́. Mo dẹ̀ ṣe gbọ́ yẹn, mo ń sunkún ni lánàá. Màmá jẹ́, mo belong sí groups, Interfaith Prayer Warriors, tó jẹ́ pé a máa ń gbàdúrà ní ojoojúmọ́ ayé yìí ni, a kì í pàjẹ́, every day round the clock, Throughout the year la máa ń gbàdúrà. Àwọn dẹ̀ ní founder, àwọn ní anchor. Then tá bá dẹ̀ ti ń gbàdúrà yẹn bẹ́ẹ̀ yẹn, àwọn á ti jí ní ọ̀dọ̀ wọn ní US lọ́hùn. Wọn kì í pàjẹ́, àfi tó bá yẹ pé wọ́n níbì kan, tó bá tiẹ̀ níbì kan tó ń lọ, wọ́n wà ní mọ́tò ni, wọ́n á máa listen, wọ́n á máa communicate wa, àjọ máa ṣe. Ó dùn wá jọjọ nítorí pé màmá jẹ́ ẹnìkan tó jẹ́ pé tá a bá wà lórí, tá a bá ń pray, tá a bá ń ṣe, wọ́n á máa béèrè ẹni yóò sí bí, níbo ló wà, ẹ try kẹ́ pè wọ́n. Tá a bá dẹ̀ parí àdúrà ìkọ̀ọ̀kan, àwa tá a bá wà lórí platform yẹn ló máa kí wa lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan máa kí wa. Then wọ́n dẹ̀ tún máa ní àmọ̀ràn a tó ń ṣe marathon ní every tí oṣù bá ti fẹ́ parí, àṣe 2 days marathon tó a parí ẹ̀. Ìgbà tí wọ́n bá ti parí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bàbá Akíntóyè, a máa invite wọn, wọ́n á invite wọn, wọ́n á bá a sọ̀rọ̀. So ikú wọn ó ká mi lára tó jẹ́ pé òru èní mọ́, òru àná mọ́jú èní, mo láti jí lóru, mo láti kọ elegy nípa wọn, because wọn ń ṣèyàn kan tó jẹ́ pé ó kàn lè lọ bẹ́ẹ̀. Wọ́n ní ipa ní ayé wa, pàtàkì jùlọ ní oko etílé yìí. Wọ́n máa ń tẹnu mọ́ ṣáá ni, gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ tán yìí ṣe sọ̀rọ̀. Tí wọ́n bá ti báyá wọn kálá nínú ọgbà wọn ni, wọ́n játa ni, wọ́n pọ̀pọ̀ ni, wọ́n á fi hàn, wọ́n á ṣe fídíò ẹ̀. So wọ́n fi ìyẹn ṣe ìwúrí, ìpèníjà fún wa pé káwa náà máa ṣe. Irú ọ̀dọ̀ mi náà ń sìn, àwọn tòmátò tí mo gbẹ̀ ń sìn, mi ò lè jẹ́ tán, mo tún ń tà ń bẹ̀ gangan. Mo yìí tà nírọ̀lẹ́ lára tòmátò tí mo gbẹ̀ sí ọ̀dọ̀ mi bíbà. So ikú wọn ó dùn wá gan, ó dùn gbogbo àwa tá a wà ní Interfaith Prayer Warriors Group, Interfaith Muslim, Christian àti traditionalist, gbogbo àlà ń gbàdúrà yẹn every day, every day. Àárọ̀ yìí ní 12 la dẹ̀ máa ń ṣe. Àárọ̀ yìí ní nígbà tá a ṣe tàárọ̀ yìí, gbogbo most of àwa tá a present, ẹkún lóníkàlùkù ń sun, we everybody sober ni. So mo gbàdúrà pé Ọlọ́run á dá ọmọ wọn sí, á dá àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti àwa náà tá a kù sẹ́yìn, á dá wa sí, á dẹ̀ dá ọkọ wọn náà, á dá wọn sí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí pé àní irú àjálù yìí mọ́ lórúkọ Jésù Kristi.
Àmín o, àmín, àmín, àmín.
Dúpẹ́ ẹ bàbá wa Ọmọborí Owó, ẹ ṣé. Mo kí gbogbo lílẹ̀ kan sí. Ọlọ́run Ẹlẹ́dàá ọlọ́jọ́ èní á ṣàánú wa. Gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú àti àdúrà tí a ti gbà síwájú, Ọlọ́run Ọba á gbà á wọlé fún wa ní agbára tí Ọlọ́run máa wá. Ilẹ̀ Ọlọ́run á bá wa dẹ ilẹ̀ fún wọn. Ebi inú sàárè, ìyà inú sàárè, Ọlọ́run ò ní fi jẹ wọ́n ní agbára tí gbogbo àwọn ọmọ tó wá fi sílẹ̀ ní agbára tí Ọlọ́run, òkú ò ní dẹ́rù bà wọ́n. Wọ́n á débi ayọ̀, inú wọn á dùn, ayọ̀ wọn kún. Àwọn ẹbí wọn, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lójú. Gbogbo àwọn ẹbí wọn náà léléyìí, Ọlọ́run Ẹlẹ́dàá ọlọ́jọ́ èní a kò ní ṣe ní tẹ̀lé ìtẹ̀lé fún wa, á dẹ̀ jẹ́ kí ọdún kó jìnnà síra wọn ní agbára. Gbogbo iṣẹ́ tó fi sílẹ̀ pátápátá, láti ìtẹ̀ ń sọ ní Interfaith ní Eko Etílé ni, even Motivate, ọ̀dọ̀ Interfaith náà ló ti yẹ, gbogbo ẹ̀ pátá, Ọlọ́run ò ní jẹ́ kó parun. Torí pé tí èèyàn bá kú, tó bá ní àwọn irú iṣẹ́ yìí nílẹ̀, kò kú. Torí àwọn iṣẹ́ yẹn, gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ ni wọ́n á máa gba ládàá ẹ̀. Ọlọ́run á máa bá a mú ládàá ẹ̀ lọ fún wọn ní sàárè. Mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa màmá wa Fáṣakin. Nígbà tèmi rí wọn last ní US, nígbà tá a ṣe summit 2022, yes, ni mo rí wọn. Jídé Ìgè, gbogbo wa a wà ń bẹ̀. Orin yẹn ni wọ́n mú sẹ́nu: lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́, àsíyá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Gbogbo wa a gbà lẹ́nu wọn, wọ́n jó, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe yẹ̀yẹ́. Ìgbà tó yá, èmi àti ọmọọba Adéjọkẹ́ ni la jọ wà lótẹ́ẹ̀l, ọkọ mi náà a jọ lọ ni. Lọ́ba ní à, níbo lẹ wà? Lọmọba ní àwọn àjọ wà lótẹ́ẹ̀l ni. Wọ́n ní wọ́n fi àyè yẹn sílẹ̀, kì í ṣe nǹkan tí wọ́n lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibẹ̀ yẹn dẹ̀ jìnnà síbi tá a ti lè ṣe summit, ó jìnnà gan, about 1.5 hours drive ni.
Wọ́n fi àyè yẹn sílẹ̀, wọ́n ní àwọn tí o à kò tí ọmọọba kò ṣe àjọ ń gbé US ní bọ́ àjìyà tó wá láti UK, irọ́, jẹ́ gbé yín lóòótọ́ yín kinní kan kinní kan. Wọ́n tún ṣe ìgbìyànjú láti sọ pé oúnjẹ tá a máa jẹ lálẹ́ ẹjọ́ yẹn, mo ní èmi ò lè jẹ, bó ti rẹ̀ mí pé mo fẹ́ máa lọ ní àwọn á ṣe order, wọ́n tún ṣe order, a lọ gbọ́ oúnjẹ bí sá ti lọ gba oúnjẹ tá a máa jẹ, tá a dédìí mọ́tò tán, wọ́n tún ní flat tire. Wọ́n tún ṣe wàhálà tó pọ̀ láti ṣe flat tire yẹn, láti exchange ẹ̀, láti change tire wọn kó tó gbé wa lọ sí hotel. Ó pẹ́, gbogbo nǹkan tá à ń sọ bí 3-4 hours lájọ wà papọ̀. A jọ lọ sí kí ló ṣe ń pè wọ́n, ọ́fíìsì wọn, wọ́n fi wọ́n wá bí báyìí báyìí lọ́wọ́n wà o, kinní kan kinní kan, ìgbà wo kó tó gbé wa lọ sí hotel. Ìjọ yẹn náà ni a rí wọn gbé, yàtọ̀ sí pé àwa wà lórí interfaith. Òun gángan nǹkan tó ṣe yẹn ló jẹ́ kémi join interfaith. Wọ́n ti máa ń pè mí sí interfaith tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi ń ṣe member. Àwọn akàn bá ti rí link yẹn, màá wọlé tó bá ń ṣe marathon. Kó tó di pé mo join, màá wọlé, àdarapọ̀ mádùúrà, ṣe gbogbo ẹ̀. Pẹ̀lú gbogbo wọn tó ṣe yẹn, ìwà tí wọ́n hù sí wa àti ìfẹ́ tí wọ́n fi wọ́n wáyé ló jẹ́ kí n join interfaith nígbà yẹn. Ní ìrìn àjò yẹn náà ni mo ti wò pé à kò burú, ẹ add mi sórí interfaith, èmi náà fẹ́ darapọ̀ mọ́ yín. Mo mọ̀ pé máa ń bá yín ṣe lóṣooṣù, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe ní ojoojúmọ́. Mo dẹ̀ darapọ̀ mọ́ wọn níbẹ̀. Lágbára Ọlọ́run, alihamdulilayi, àwa tá a mọ́ra láti orí interfaith náà la wà lórí multifaith tí gbogbo ẹ̀ dẹ̀ ń dùn tó ń lárinrin. Ṣùgbọ́n ní agbára tí Ọlọ́run, gbogbo nǹkan tí Ọlọ́run tó ṣe fún ìyá náà kò ní bàjẹ́, kò ní náwó ìbànújẹ́ sí i. Iṣẹ́ tó dẹ̀ fi sílẹ̀ á máa tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ mute ara yín, ẹ jọ̀ọ́, á máa tẹ̀síwájú. Sister mi Ṣọlá kò gbọdọ̀ kú, mo kí yín o. Reverend Paul, a kí yín, ẹ káàbọ̀. Màmá Yèyé Bọ́ba Jírò, a kí yín, ẹ káàbọ̀ mà. Àwọn tí ó bá fẹ́ sọ̀rọ̀ nípa màmá wa Janet Fáṣakin, ẹ lè nawọ́ sókè kí a lè rí yín, kí ẹ lè bá wa gbóhùn sókè ní 2 2 minutes ni, torí alẹ́ yìí ká fi sọ iṣẹ́ ọwọ́ wọn, ká dẹ̀ gbàdúrà fún wọn ni. Wọ́n ní òkú ń sunkún òkú, àkaṣọ lórí ń sunkún ara wọn. Má fi kú yọ̀ mí nikú ń jẹ́, kò sẹ́ni tí ò ní lọ, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wa wọn, kọ́lọ́run dẹ̀ jẹ́ kí ikú kọ́ kó káṣẹ́ ire mọ́ wa lọ́wọ́. Báwo ni ikú ṣe fẹ́ káṣẹ́ ire mọ́ wa lọ́wọ́? Àwa tá a bá ń ṣe dáadáa ní gbogbo ìgbà, ó di dandan kíkú yẹ kó ká iṣẹ́ ire mọ́ wa lọ́wọ́. Àwọn tó bá dẹ̀ jẹ́ pé ìkà náà ni wọ́n mọ̀ ọ́ ṣe, ìkà náà ni ikú máa ká mọ́ wọn lọ́wọ́. Gbogbo nǹkan tó lúkálùkù bá mọ̀ ọ́ ṣe, kó múra sí i, torí pé ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé àwa náà tí a máa ṣe kí ni, tá a máa di báyìí, tá a máa sọ̀rọ̀, tó máa máa sọ̀rọ̀ wa. Ìtàn kí lẹ̀yin ń kọ? Ìtàn kí lèmi ń kọ? Ẹni tí ó bá ṣẹ̀ yín, ẹ dáríjì. Ẹni tẹ́ ẹ bá ṣẹ̀, ẹ tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀.
Inú mi ó dùn mí díẹ̀ nítorí pé.
Number one, mi ò rí wọn rí, mi ò rí wọn rí. Ṣùgbọ́n nǹkan tí ó tún dùn mọ́ mi nínú ẹ̀ ni wípé gbogbo bí mo ṣe ń gbọ́ ìròyìn ìyá yìí láti kí wọ́n tó kú àti lẹ́yìn ikú wọn, ah, mo ní ayọ̀ lórí ẹ̀ wípé ìwà màmá ìyá dáadáa ni. Mi ò rí wọn ní ojú rí láyé yìí, ṣùgbọ́n kí wọ́n tó kú rárá lèmi ti ń gbọ́ ìròyìn ìyá Fáṣakin pé màmá lọ́ọ̀yà Fáṣakin, èèyàn dáadáa ni wọ́n. Tí mo gbogbo ibi tí mo dẹ̀ ti ń gbọ́ ìròyìn wọn, mi ò gbọ́ ọ̀rọ̀ ìbànújẹ́ kan pẹ̀lú wọn rí. Ṣé ẹ wá rí láti ọ̀sán àná tí wọ́n ti wá túfọ̀ wọn pé wọ́n kú báyìí, in fact, gbogbo group ó rọ́lù mọ́ra wọn ni. Nínú group kan tí mo wà, ọkùnrin kùnrin ó ń sun ẹkún bíi wípé nǹkan míì wá, ó ń sunkún bí ọmọ kékeré ni ní àgbàlagbà baálé ilé. Kí ni eléyìí kọ́ wa ni wípé ìwà wo lèmi ń hù, ìwà wo lẹ̀yin ń hù? Kí ni mo fẹ́ kí ikú kó ká mọ́ mi lọ́wọ́? Kí ni ẹ̀yin fẹ́ kí ikú kó ká mọ́ yín lọ́wọ́? Ṣé ibi àbòsí, wàhálà, ká jà lénìí, ká jà lọ́la, kẹ́nìkan ṣẹ̀wá ká ní láyé ó dijọ́ kú, ṣé ìyẹn la fẹ́ máa bá lọ? Ẹ wò mí, látàárọ̀ ni mo ti jáde nílé látago 9 àárọ̀, ṣùgbọ́n bí mo ṣe dé ẹnu ọ̀nà ilé ni wọ́n pè mí wípé wọ́n ti wà ní kíní, wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ program lórí ìyá Fáṣakin. Mo ní mi ì nídìí láti bọ́ra mọ́, jẹ́ kí n jókòó mo ńlá ìgbà tán bá tó ṣe tán náà ni màá tó ṣe nǹkan tí mo bá fẹ́ ṣe. Kí ló fà á lórí ìwà tí ìyá yìí ti hù pẹ̀lú àwọn ohun tí wọ́n ṣe? Bíbélì dẹ̀ jẹ́ kó yé wa, ó ní lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí ló fi ẹnì kẹta ṣe, ó ní a ó sì fi ìdí òdodo múlẹ̀. Dájúdájú, gbogbo ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ tí ń sọ lórí ìyá yìí, kò sí àní-àní, Ọlọ́run ti tẹ́wọ́ gbà wọ́n. Ṣùgbọ́n mo kàn mọ̀ wípé ohun gbogbo yé Ọlọ́run, ohun gbogbo ó yé Ọlọ́run, torí kì í ṣerú àwọn èèyàn báyìí ló yẹ kí wọ́n tètè máa kú. Ṣùgbọ́n ohun gbogbo yé Ọlọ́run. Ó ní a mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Kàkà kí ìyá yìí rí ibi, Ọlọ́run mú wọn rí kọjá lọ. Mo kàn advice gbogbo àwa tó kù ńlẹ̀, ibi tí ìyá yìí fọwọ́ tì sí, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká jẹ́ kí iṣẹ́ ọwọ́ màmá yìí kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ìlọsíwájú tí ìyá yìí ń fẹ́ lórí orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká continue láti bẹ̀ ibi tí wọ́n bá iṣẹ́ dé, ká tẹ́wọ́ gbà, ká gbé e, ká ṣe bó ṣe yẹ ká ṣe, ká lè tètè débi tá a gbé ń lọ. Nípa àjọṣepọ̀ wa, inú bàbá gangan tó jẹ́ bàbá fún gbogbo wa, inú wọn á máa dùn, so wọn ò ní lè mọ gbogbo nǹkan yìí lára wọn ju bó ṣe yẹ kó lọ kó mọ lọ. Nítorí ìdí èyí, Ọlọ́run á kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Àdúrà wa gbà o, ojú ò ní tì wá. Èmi tí mi ò mọ̀ wọ́n rí, kàkà tí ikú wọn fi dùn mí tó bó ṣe rí, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti bá wọn ṣe, wọ́n máa rí nǹkan kan sọ nípa wọn. Àbọ̀mí rẹ̀, àdúrà wa gbà, ojú ò ní tì wá. Ẹ ṣé gbogbo ilé.
Olódùmarè yóò bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Yorùbá, gbogbo ohun tá à ń ṣe
Bàbá Èkìtì wà nínú ilé, Bàbá Èkìtì.
Then mo tún wo Miss, ok, Bàbá Èkìtì, ẹ jẹ́ kí àwọn tó Mr. Apu Bàbá Èkìtì, Mr. Ọláìdé Adéyẹyè, Ọláìdé Adéyẹyè, ẹ ọmú tara yín, Ọláìdé Adéyẹyè, ṣe pọ̀.
Mrs ni o.
Ok, Mr.
Alhaja Adéyẹyè ni o.
Mrs. Ok, Alhaja Adéyẹyè.
Ẹni tẹ́ mọ̀ dáadáa ni o. Ẹ káalẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú àgbà mà.
Yes.
Yes ma.
Ah, Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Yes ma. Àní rírú ẹ̀ mọ́, àní látẹ̀yìn mọ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Àmín. Àmín. Ikú
Fáṣákin.
Dr. Janet Fashakin, ó dùn mí púpọ̀ púpọ̀. The first day tí mo kọ́kọ́ máa rí wọn, wọ́n lọ make speech ní Amẹ́ríkà ń bẹ̀ yẹn nípa Yorùbá Nation. That very day, ah, mo ní irú àwọn màmá tó yẹ wípé kí wọ́n wá jẹ olórí àwa Yorùbá ní ká bá gbalẹ̀ Yorùbá. Kíní yẹn ń dá mi lọ́rùn torí bí wọ́n ṣe ń kọrin, wọ́n dẹ̀ ṣe ń make speech ní ọjọ́ yẹn. I am so happy and have confidence wípé irú àwọn tó yẹ kó lead Yorùbá nìyí nígbà yẹn. After that, And I was so happy as well nígbà tí wọ́n tún wá join wa pẹ̀lú YUKCO, ìyẹn Dr. Òkèbíọ̀run sí, tó jẹ́ pé àwọn ni lọ́ọ̀yà wa. I was so happy. Many many bẹ́ẹ̀ yẹn. There was a day tí wọ́n ń lọ fún rally ní Amẹ́ríkà, wọ́n ń bá ẹnìkan sọ̀rọ̀, àwọn méjì ni wọ́n ń lọ ńjọ́ yẹn. Tán ní ẹ fàdúrà ràn wá lọ́wọ́ o, à ń lọ nìyẹn o, Yorùbá Nation o, Ọlọ́run kó jẹ́ ká gbà o, kẹ́kínní o. Ṣẹ́rí, mo kàn máa ń wà impressed ní each time tí mo bá rí wọn, each time tí mo bá tán make action yẹn. Nígbà tó tún wá ń sọ nípa oko abẹ́lé, ó jẹ́ ohun tó encourage mi. Mi ò mọ where to start nípa nǹkan ọ̀gbìn bẹ̀tí ńgbà tí gbogbo ohun tí wọ́n sọ tán sọ wípé ká má gbàgbé o, oko abẹ́lé yẹn o, oko ẹ̀bá ilé, ẹ̀bá ọ̀nà, wípé tá a bá ṣe o, àwọn kan o, wọ́n tún lè máa wá jí nǹkan oko wa o, wọ́n tún lè máa ṣe gbogbo yẹn.
Etílé.
Worry mi, mò ń wò ó pé níbo ni la ti máa bẹ̀rẹ̀, a dẹ̀ nílẹ̀ tá a lè fi ṣe kinní. I was so happy all the time ni mo máa ń rántí wọn. Nígbà tí ọmọ mi tó jẹ́ pé mo bí síbí tó lọ sílé ńgbà daddy ọkọ mi ṣaláìsí, ọmọ yẹn ní òun ò tún pa, òun ò tí ì ní padà síbí until ìgbà tí tó sọ fún mi pé, "Mummy, nǹkan wọn Nàìjíríà, ilẹ̀ yìí yìí, ẹ jẹ́ káwọn fi bẹ̀rẹ̀ farming. I want to become a farmer." Ẹsẹ̀kẹsẹ̀ ni mo gbà á. Ó jẹ́ kí n rántí ohun tí Dr. Janet Fashakin tí wọ́n ń bá wa sọ. Mi go against ẹ̀, mo kàn gbà straight away ni, and we have been spending and making sure wípé with our three plots of land, a fi gbogbo ẹ̀gbìn nǹkan, a fi ṣe nǹkan ọ̀gbìn by now ni. Ọmọ yẹn dẹ̀ ó ń lọ bẹ̀, ó dẹ̀ wá tún wá fún mi ní confidence pé ọmọ mi nìde wípé òun fẹ́ ṣiṣẹ́ ọ̀gbẹ̀ tèmi gan ò rò rí. Nígbà tán tún wá ń ṣe kínní interfaith, mo máa ń join wọn, but because of my age, kò jẹ́ kí n bá wọn continue lóru yẹn mọ́. Òun ni ò ṣe jẹ́ n join ẹ̀ mọ́. Wo Olúwa, màmá yìí ṣe èyí tó lè ṣe, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n kéré sí àwa ní èjì ni mò ń sọ o, wọ́n jù mí lọ ní ìmọ̀, ní ọ̀nàkọnà, níṣesí, ní ìwà, everything, and as a lawyer, wọ́n ju àwa lọ by far. Ẹni tó lè rule ìlú ni ìwà Ọlọ́run àdẹ́lẹ́bi. Irú wọn kọ́ ló yẹ kó lọ by now. Olúwa tẹ́ wọn sáfẹ́fẹ́ re, jẹ́ kí wọ́n sùn re. Wọ́n ti ṣe wọn báyìí tí wọ́n lè ṣe. Olúwa wá pa àṣìṣe wọn rẹ́, jẹ́ kí wọ́n rí ojú àánú Olúwa. Gbogbo àwọn ọmọ wọn, ọkọ wọn tí wọ́n fi sílẹ̀, wo Olúwa, má jẹ́ kí wọ́n rẹ́ni tó máa dà wọ́n láàmú o. Wo Olúwa, máa jẹ́ ẹni ààbò fún wọn àti fún gbogbo àwa náà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni, màmá. Máa fẹ́ kí bàbá Èkìtì àbí kí wọ́n kí bàbá Èkìtì lẹ́yìn náà, kí mummy wa, daddy wa, mo tún wà àwọn míì tí wọ́n tún náwó ń bẹ̀.
Yes, sir.
Bàbá Èkìtì, ó yá.
Princess Princess Bọ́láńlé lẹ́yìn bàbá Èkìtì, Princess Bọ́láńlé.
Tẹ́ bá wà. Then pray, yes, bàbá Èkìtì.
Mo kí ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi o. Àkó ara fẹ́ra, àkó àtẹ̀mọ́ra. Ẹ Ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. Ọlọ́run á dá mi dúró láàrin wa. Èmi ò fi bẹ́ẹ̀ mọ ìyá Fáṣakin, ṣùgbọ́n ní ìgbà tí èmi náà ní problem lẹ́kìtì ń bí báyìí, mo receive call pé bàbá Èkìtì, má fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, Yorùbá ń bẹ lẹ́yìn yín, kò sí nǹkan kan. So ó mú kí inú mi dùn nígbà tí mo gbọ́ call wọn gbà yẹn lọ. Láti gbà yẹn náà, nígbà tí wọ́n dẹ̀ release olóyè, ipa tí ìyá yẹn kó nígbà ní July 1st, ó mú kí èmi mọ̀ pé lóòótọ́ lódodo, ìyá yìí ṣetán láti serve Yorùbá land. Kì í dẹ̀ ṣe pé wọ́n ń ṣe torí pé wọ́n fẹ́ jẹ ipò, pé wọ́n ń wá ipò ńbẹ̀, pé àwọn ò fẹ́ kí ìbànújẹ́ kan kó ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá. Á wà nǹkan wọ́n pè mí, wọ́n ní ó máa ń dùn àwọn nígbà táwọn bá rí age mate àwọn ọmọ àwọn Ìgbé ayé tán gbé ní Nàìjíríà, táwọn dẹ̀ mọ ìgbé ayé táwọn ọmọ ti tàwọn ń gbé l'Amẹ́ríkà, pé òun ló jẹ́ káwọn tẹra mọ́ ìrìn àjò àti gba òmìnira Yorùbá. Àdúrà tèmi kan máa gbà fún wọn ni wípé kí Ọlọ́run kó má jẹ́ kí ẹ̀yìn tí wọ́n fi lẹ̀ kó bàjẹ́. Ọlọ́run tó súnmọ́ wọn ju àwa lọ, kó bá wa mú erùpẹ̀ búburú kúrò lójú wọn. Oore kan tá a lè ṣe fún ìyá yìí tó lè mú inú wọn dùn lọ́nà ọ̀run ni pé iṣẹ́ tí wọ́n gbé dání, ká má jẹ́ kó bàjẹ́, ká dẹ̀ máa tẹ̀síwájú pé dandan dan, lábẹ́ bó ti wù kó rí, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹ ṣé gan, God bless you.
Àmín o.
Ẹ ṣeun gan, bàbá Èkìtì. Sí Princess Bọ́láńlé, ẹ bá a gbóhùn sókè mà. Lẹ́yìn yẹn, ó kù Princess Àṣàkẹ́. Princess Bọ́láńlé, gbóhùn sókè.
Ah, mo kí gbogbo wa nínú ilé yìí o. Ṣé gbogbo wa là ń gbóhùn mi ṣá? Mo kí gbogbo wa o.
À ń gbóhùn yín, à ń gbọ́ yín.
Mo kí gbogbo wa pé a kú àtẹ̀mọ́ra, a kú ara fẹ́ra kù. Ọlọ́run á dáwọ́ ibi dúró, Ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé tẹ̀lé. Tí a bá ní ká tẹnu bọ ọ̀rọ̀ Dr. Janet Fashakin, a lè sọ tán, a lè sọ tán. Ó jẹ́ obìnrin takuntakun, ó jẹ́ èèyàn gidi. Láti ìgbà tí mo ti mọ̀ ọ́ o, èèyàn gidi ni. Níjọ́ kìíní, níjọ́ tí mo kọ́kọ́ máa gba call wọn, ìgbà yẹn mo lọ sí Queens. Ìgbà yẹn mo nídìí lọ́ọ̀yà ńgbà yẹn tí mo ṣe, mo wà nílùú ìbò, nídìí lọ́ọ̀yà ńgbà yẹn. Mo débẹ̀ báyìí, mi ò bá wọn lọ́fíìsì kó tó di pé mo wá lọ ní lọ́ọ̀yà mi ńgbà yẹn. But later on, wọ́n padà pè mí nígbà tí mo ti fi nọ́mbà mi pè wọ́n tẹ́lẹ̀. Wọ́n wá ní àwọn rí mi ní UN tá a wá sí fún Yorùbá Nation rally tá a máa ń ṣe. A kíra, ṣe gbogbo ẹ̀. Wọ́n ní but mi kì í join prayer láràárọ̀. Mo ní níbo lẹ ti ń ṣe prayer? Àwọn làwọn ń ṣe prayer. Bí èmi náà ṣe di member interfaith nìyẹn. Because ìyá yìí ń polongo Kristi, ó ń polongo Yorùbá Nation, gbogbo ẹ̀ ní ìlọsíwájú kí everybody lè ní ìrọ̀rùn. After tí ìyá yìí invite mi sí interfaith, inú mi dùn nítorí pé every morning ó jẹ́ kí èèyàn máa fi jí láàárọ̀ kó máa kọ́kọ́ gbàdúrà jáde nílé. Mo rí pé good idea ní, even tíyàn bá fẹ́ jáde gan, tí yóò bá lè gbàdúrà, tíyàn bá ń kánjú jáde, but tíyàn bá ti bẹ̀rẹ̀ prayer láti 5, láàrin 30 minutes tá a máa ṣe yẹn náà kó tó di pé wọ́n máa ní ká ṣe 10 minute prayer fúnra wa. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi púpọ̀. Ṣùgbọ́n kinní kan nìyá yìí wá ṣe, torí nínú gbogbo group tán dá sílẹ̀, èmi náà jẹ́ kan lára admin gbogbo group wọn pátápátá. A jọ ń ṣe group yẹn ni. Ó tiẹ̀ tó gbà tí Yorùbá Nation tó gbóná girigiri láyé àwọn onítìrí àbí kí wọ́n láwọn ń jẹ́. Tá a jọ kóná mọ́ gbogbo ẹ̀ ńgbà yẹn. Ìyá yẹn ṣe takuntakun. Èèyàn tí èèyàn ò lè gbàgbé ni. Ṣé ọmọlúwàbí la fẹ́ sọ ni? Ṣé oko etílé ni? Ṣé káwọn èèyàn níṣòro kí ìyá yìí gbé ìṣòro wọn sórí kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́? Ó máa gbé ìṣòro wọn sórí ni. Bọ́n ṣe ń ló máa ní ẹja dáwó, ẹja ṣe o, ẹja ràn wọ́n lọ́wọ́. So mo rí àwọn ẹ̀kọ́ tó dáa kọ́ lára wọn. Wípé kéèyàn ṣe àánú, Fáṣakin jẹ́ kan. Pé ká dìde ìrànlọ́wọ́ kí aṣùgbà èèyàn tí ìṣòro bá dé, ó tún wà ńbẹ̀. So kò dẹ̀ sí ìjọ kan tó wà. Nǹkan yẹn ni ò bá dùn mí jù. Ká ní pé mi ì rí yẹn ṣe ni, ìbá dùn mí báyìí torí kò sẹ́ni tó ro ikú sí wọn. Kò tiẹ̀ sẹ́ni tó ro kàn ikú sí wọn rárá rárá rárá. So ìjọ náà nínú prayer náà la wà kó tó di pé a lọ dá interfaith sílẹ̀. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nígbà yẹn, gbogbo wa pariwo girigirigirigiri. A dẹ̀ ó kálukú lọ, a dẹ̀ máa padà wá níjọ́ kejì. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe lọ sọ́fíìsì àwọn ẹ̀gbọ́n mi torí àwọn àtàwọn ẹ̀gbọ́n mi wọ́n jọ ń share ọ́fíìsì ní Queens níbí báyìí.
Ẹ lè join.
Bí mo ṣe débẹ̀ báyìí, bí mo ṣe rí wọn tí mo ní, à, ìyá wa Fáṣakin, à, ìyá Bọ́lá lérè ó ní jọ̀gbọ̀n, ó fún mi ní jọ̀gbọ̀n ṣe lánàá, ó fún mi ní jọ̀gbọ̀n ṣe lánàá, kí á yọ ọmọọṣẹ́ wọn yá, mú fídíò máa yà mí, máa yà mí pẹ̀lú ìyá Bọ́láńlé. Bó dẹ̀ ṣe yà mí báyìí, ló ṣe send ẹ̀ sí gbogbo gbogbo. Mummy, èmi ò mọ̀ like kẹ́ ẹgbẹ́ máa send yìí kiri. Ó ní mo ti send eléyìí ná. Very good woman. Ó jẹ́yàn dáadáa. Àdúrà tí máa gbà fún wọn ni pé kí Ọlọ́run kó tu gbogbo ẹbí wọn nínú, kí Ọlọ́run kó rọ̀ wọ́n lọ́kàn, gbogbo nǹkan tó fi sílẹ̀ pátápátá, kí èṣù má tọwọ́ ìbàjẹ́ bọ̀, gbogbo nǹkan tó fi sílẹ̀ kó má bàjẹ́. Kí Ọlọ́run wá wọlá gbogbo bí àwọn èèyàn ṣe ń ròyìn wọn àti gbogbo nǹkan táwọn náà ti gbélé ayé ṣe, kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀ kó bá wa foríjì wọn, kó jẹ́ kán ríbi dé sí, kán bá Ọlọ́run nílé.
Ẹ tú mi lẹ́bi Mọ́ lọ́ọ̀yà.
Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá náà táwa ń ṣe Yorùbá Nation, lágbára Ọlọ́run, a ní rírú ẹ̀ láàrin wa mọ́, ẹnìkan kò ní yọkú.
A ní fi fúláwà dìde ìdúró fẹ́nìkankan mọ́nu wa lágbára Èdùmàrè. Bàbá Akíntóyè àti gbogbo àwọn olórí wa, Ọlọ́run á bá wa dúró tì wọ́n, á bá wa dì wọ́n mú, wọ́n á kó wa délẹ̀ lérí lágbára Ọlọ́run. Gbàtà bá gba Yorùbá Nation, a ní dìde ìṣẹ́jú kan fẹ́nìkan. Bó ṣe máa jẹ́ nìyí, ó ti rí bẹ́ẹ̀. Mo fi ẹ̀jẹ̀ Jésù ṣe díẹ̀, kò yí padà. Ẹ ṣé.
Ẹ ṣeun gan, màmá wa Princess Bọ́láńlé. Ìjọ abákú là ń dèrè, ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Ìjọ abákú òun la máa ń di ère, ló máa ní ah, torí àmọyì ara wa. Kọ́lọ̀ má jẹ́ ká fi ikú mọyì ara wa. Àmọyì ara wa, nígbà tó bá di báyìí la máa ah, àbámọ̀, àbámọ̀, àbámọ̀. Sister Bọ́láńlé, wọ́n mú mi rántí ọjọ́ náà, ṣùgbọ́n kí Ọlọ́run ẹlẹ́dàá kó dáríjì gbogbo, kó dáríjì ẹni tó ti kú, kó dáríjì àwa tá a wà láyé náà. Kí Ọlọ́run kó má jẹ́ ká mọyì ara wa. Káwa náà, kọ́lọ́run má jẹ́ ká jọra wa lójú, kọ́lọ́run kó wà pẹ̀lú ojú òde ní ti gbogbo ọmọ káàárọ̀ òjíire, interfaith àti multifaith àti gbogbo ibi tí màmá yìí ṣetán. Àwa Yorùbá World Media gan, bẹ́ẹ̀ ni, àwa Yorùbá World Media, kò sí nǹkan tí a fẹ́ ṣe tá a pe màmá Janet tí ò wá. Bẹ́ẹ̀ ni, tá a bá ti pè é, ó máa dá wa lóhùn. Bẹ́ẹ̀ ni, mo rántí ìgbà tí Jídé Ìgè àti wọn tí wọ́n lọ sí Turkey, tí wọ́n ibi tí ìjìnlẹ̀ tẹ́ bá rántí tó wà nígbà yẹn, a rán wọn níṣẹ́, ṣùgbọ́n tinútinú tọkàntọkàn ló fi jíṣẹ́. Ṣùgbọ́n ọmọ Yorùbá, wọ́n kúkú rí bọ́ ṣe yí síbì kan, kò síbi tí wọn ò yí sí. Ọlọ́run ẹlẹ́dàá á dáríjì, á dáríjì wọ́n, á dẹ̀ dáríjì màmá wa Janet Fáṣakin. Ẹ Princess Àṣàkẹ́, ẹ bá gbóhùn sókè. Lẹ́yìn yẹn, kí Jídé Ìgè kọ́wọn náà gbóhùn sókè. Princess Àṣàkẹ́, ẹ gbóhùn sókè. Princess Bọ́láńlé, ẹ káwọ́ yín sílẹ̀.
Mo kí gbogbo wa níbi tí gbogbo wa bá wà, àánú Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o.
Àmín.
Ọlọ́run ò ní tójú àdúrà tiwa, Ọlọ́run á bá wa foríjì màmá Princess Bọ́láńlé. Gbogbo wa jọ wà nínú admin náà ní àwọn group tí a yẹn dálẹ̀. Látàná tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ibi iṣẹ́ ló ti bá mi, ibi tó bà lára mi ò dá, because èmi àti mummy a máa ń sọ̀rọ̀ dáadáa. A máa ń kò sí nǹkan tí mo ṣàlàyé fún wọn tí wọ́n fojú ọmọ kékeré wò mí àbí tó wò pé ta ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ̀ ń ṣe sí everybody. Ìkan náà àwọn èèyàn wá kú ní last year, ó ṣe ó pọ́dún kan ní month yìí àbí late last month ló pọ́dún kan. Bí ìyá ṣe sọ̀rọ̀ pé kí everybody máa dáwó, a dá almost 800,000 ta fún family man yẹn. Man yẹn ṣì níyàá láyé, ọmọ níyàwó tá a fún wọn. There was a man ní Libya, fúnra mi ni mo gbé case yẹn síwájú màmá nígbà tí bọ̀bọ́ yẹn máa ń send message sínú group mi pé káwọn èèyàn ràn òun lọ́wọ́. And mummy kẹ̀ ní wọ́n jẹ́ nìkan tẹ́ pé tí ìbá fi ń ṣe message tó jẹ́ pé kí in fact torí ẹ̀ gan-an ṣe dá ọmọlúàbí sílẹ̀, because mummy ò like wàhálà, wọn ò dẹ̀ like kí wọ́n máa ṣépè. Wọ́n ṣe dá ọmọlúàbí sílẹ̀ pé ó gbọ́ ọmọlúàbí kan tó bá pe rẹ̀ lọ́mọlúàbí, ọmọ Yorùbá àtàtà tó jẹ́ ọmọlúàbí kó wà ní group yẹn. Àwọn ò fẹ́ wọn tó máa máa ṣépè fàgbàlagbà bí tó máa máa ṣépè fúnra wọn, tó máa máa jà, wọn ò fẹ́. Mo gbé ọ̀rọ̀ bọ̀bọ́ yìí síwájú mummy. Bọ̀bọ́ yẹn ń ṣiṣẹ́ ní Libya, ó jábọ́ láti ibi tó ti ń ṣiṣẹ́ ló ti ní problem. Mummy dẹ̀ torí ẹ̀ wọ́n open reach out nítorí ọ̀rọ̀ yìí pé ó dẹ̀ pé nǹkan tá a máa ṣe nìyẹn nísìnyí, so that àwọn tó bá náwó lọ́wọ́ láti fún àwọn èèyàn, wọ́n á máa drop ẹ̀, àwọn tí wọ́n bá ní ìdìrànlọ́wọ́, wọ́n á lè máa tètè rí gbà. Tẹ́ pé nígbà míì wà báyìí tẹ́ pé every week àbí every week 50,000 ó máa ti wà nílẹ̀ tá a máa share fáwọn èèyàn. Èèyàn nìyá yẹn, Ọlọ́run kó bá wa foríjì wọ́n. There are many many ways tó fi ràn àwọn èèyàn lọ́wọ́. Ẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn kàn ń lọ láàrin wa bẹ́ẹ̀ yẹn, nǹkan tó dùnyàn ní o, tó dùnyàn ní o, tó gbomijé lójú everybody. Ọlọ́run á bá wa foríjì wọ́n, á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, á fẹ́ wọn, ṣùgbọ́n ó fẹ́ wọn, ó fẹ́ wọn jù wá lọ. Ọlọ́run á bá wa dá àwọn ẹbí àtara wọn, gbogbo nǹkan tó mí àti tí ò mí nínú nǹkan wọn, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn án, ẹ̀yìn wọn á da lágbára Ọlọ́run. Àdẹ̀ní rí kó ọ̀wọ̀ọ̀wọ́ láàrin wa mọ́ o. Ọlọ́run tó ṣe fún wọn lákòófà, Ọlọ́run á ṣe léyìí láṣẹ wọn o. Ọ̀là láhùlà wọ̀là kùwátá ilá bìlà.
Ilé Azeem, ẹ ṣé, àdúrà wa gbà ní agbára ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ wo multifaith yẹn, gbogbo mùsùlùmí, Kìrìsìtẹ́nì, àti ẹlẹ́sìn àbáyé ló wà ńbẹ̀. Màmá wa ò kì í ṣe ẹni tó jẹ́ pé wọn tó racist sí ẹ̀sìn tó bá ti jẹ́ ọmọ Yorùbá, kódà kó má jẹ́ ẹni tó mọ Ọlọ́run, torí a mọ̀ wọn kan tó jẹ́ pé àti mùsùlùmí àti ìmàle àti ẹlẹ́sìn àbáláyé, kò sí ìtàn ṣe ńbẹ̀, wọ́n ṣá wà ní kò sí tó bá ti jẹ́ ọmọ Yorùbá. Màmá Fáṣakí ń bá lọ nìyẹn. Ọlọ́run á pàṣẹṣe wọn rẹ́, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Báyìí, Evangelist Jídé Ìgè, torí pé wọ́n jọ lọ sí Turkey lọ́jọ́ tá à ń sọ yìí ni, tí wọ́n dẹ̀ pé oríṣiríṣi àwòrán ni wọ́n yà àti fídíò náà tọjọ́ dúró kọ́ má tún jọ wà papọ̀ mọ́. Evangelist Jídé Ìgè, tẹ́ ẹ̀ bá mú bọ́n dání, ẹ ti ẹ ṣe ẹ ti gbójú, ẹ má mú bọ́n dání lé ní, ẹ má yọ̀bọ̀n o, torí ní òǹṣọ̀rọ̀ oníbọ̀dé o. Ó yá, ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣeun Hájíà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi tí ẹ wà lórí ìkànnì yìí àti àwọn tí wọn ò ní àǹfààní láti wà lórí Zoom yìí ṣùgbọ́n tí wọ́n ń follow wa all over the world. Ọlọ́run á bá wa mú iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú late Dr.
lójú wọn. Àmín.
Evangelist Janet Olúṣọlá Fáṣakin. Mi ò mọbi tí máa ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mi ò ní gbà wá ní àkókò púpọ̀, mi ò kàn kankan lẹ́ẹ̀kan tí n bá kàn rántí ni. Hájíà ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀, gbogbo àwọn tó ti sọ̀rọ̀ síwájú wa náà wọ́n ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀. Ṣùgbọ́n èmi jẹ́ ẹnìkan tí mo jẹ́ member CAC, which we call Christ Apostolic Church Worldwide, tí bàbá Apostle Joseph Ayọ̀ Babalọ́lá tí wọ́n dá sílẹ̀ before 1930. Kò sí bó ṣe lè jẹ́ onígbàgbọ́ àbí mùsùlùmí tó ní ìlú wa Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, even gan kó jẹ́ oníṣẹ̀ṣe, kò sí ẹni tí ò tí gbọ́ nípa Joseph Ayọ̀ Babalọ́lá. Láti inú CAC, Christ Apostolic Church, ní many many Christian denomination ti jáde ní ilẹ̀ Yorùbá. Màmá Janet Fáṣakin wá jẹ́ directly ẹbí Ayọ̀ Babalọ́lá ni wọ́n jẹ́ ní láti ìlú Iléṣà ní Ọ̀ṣun State. So kò ẹ má jẹ́ kó yà wá lẹ́nu fún gbogbo àwọn tí wọ́n bá ń gbọ́, tí wọ́n bá ń rí, but tí wọ́n ò mọ̀ wọ́n délédélé, ibi tí ó ti ń bọ̀, Christian life, Christian mission wọn àti àwọn tó máa ń ṣe philanthropical kinní, tó máa ń fi ìjà tiwọn sílẹ̀, tó máa ń gba ìjà oníjàgbà. Home bred in it is embedded in her. So wọn ò ní choice. Many many people ní choice o, ṣùgbọ́n Ọlọ́run wá lo àwọn, Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ àti grace ní nǹkan tán ní nǹkan tán dà láti ran àwọn tí wọn ò wà as privileged as herself lọ́wọ́, pẹ̀lú position tí Ọlọ́run fi wọ́n síbi tán kàwé dé as a lawyer, kó tó di pé wọ́n di confirmed registered barrister lawyer ní Amẹ́ríkà. She was, and she, before that, she was a registered nurse. She is a woman, or now she was a woman that wears many caps. Ọlọ́run dẹ̀ ń strengthen wọn ní inú ilé CAC, Christ Apostolic Church, tí wọ́n jẹ́ very very active woman. Ọlọ́run tún lò wọ́n láti jẹ́ planter of one of the branches under CAC. Pẹ̀lú bọ́n ṣe ń ṣe yẹn náà, wọ́n tún jẹ́ gbòógì leader àwọn obìnrin rere CAC, that's Christ Apostolic Church Worldwide, North America branch, torí a ní North America, which is through Canada and US. A ní à ń pè wá ní Látúndé region, a ní ti Nigeria and Africa, a ní ti Europe, a dẹ̀ ní ti Middle East àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ṣe lè rántí. Màmá yẹn jẹ́ very very active. Àwọn kan ń sọ̀rọ̀ ní background, kí wọ́n bá wa mute wọn tó wọ́n, àwọn kan ń sọ̀rọ̀ ní background, mute ẹ jọ̀ọ́, ẹ̀yin host àti co-host wa, ẹ bá wa ṣe iṣẹ́ lórí ẹ̀. So nítorí pé mo nawọ́ sókè láti nítorí pé gbogbo àwa tí a ti ń sọ̀rọ̀, mi ní kò séèyàn bíi tó mọ̀ wọ́n jù mí lọ, especially his CAC background. Ṣùgbọ́n mo kàn wò pé ó ní ẹ̀tọ́ níwọ̀nba nǹkan tí mo mọ̀ nípa wọn ní CAC láti mention ẹ̀, because I believe that is the source, the origin. Ṣó ti yé yín? Nítorí ẹni tí wọ́n kọ́ nílé ire ni wọ́n, tí ó dẹ̀ tún túnra ẹ̀kọ́, tó túnra ẹ̀ build, tó túnra ẹ̀ transform, tó túnra ẹ̀ develop, tó túnra ẹ̀ kí la tún máa kéèyàn ṣe mọ̀, kéèyàn tún túnra ẹ̀ build. Ó ti yọ lọ. Ẹ̀hẹ́, even a ní opportunity níbí, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Many many ló ní more than opportunity tí wọ́n ní, ṣùgbọ́n tí wọ́n utilize ẹ̀ láti ṣe ọmọ aráyé lóore. Ọlọ́run mọ nǹkan tó ń ṣiṣẹ́, mọ̀ pé Ọlọ́run ní agbára pé gbogbo ẹ̀dá tó dá sáyé, tó bá fẹ́ jẹ́ kí gbogbo wa poor, ó lè jẹ́ kí gbogbo wa poor. Tó bá fẹ́ jẹ́ kí gbogbo wa rich, ó lè jẹ́ kí gbogbo wa rich. Ṣùgbọ́n ta ni wá láti bí Ọlọ́run? A lè bí Ọlọ́run. Ó nídìí tí Ọlọ́run fi ṣe tí nǹkan ò fi dọ́gba gẹ́gẹ́ bó ṣe ṣe fingers wa, fingers wa, kí ni finger Yorùbá? Ọlọ́run ṣàánú mi. Ọwọ́ wa, ìka wa tí kò dọ́gba. Now, èmi jẹ́ an ordained evangelist ní CAC since 2016 kan, yeah, almost 8, 10 years ago now. Mo ti máa ń gbọ́ ìró màmá before then, nítorí pé church branch kan náà kọ́ ni à ń lọ ní New York. Ìgbà tí màá kọ́kọ́ meet wọn physically bíi 7, 8 years ago, tí à ń ṣe CAC National Convention ní CAC Village Ground wa, permanent ground ní Pennsylvania, tí gbogbo wa láti máa lọ every year. Ẹ̀rín ló mú wá sí mi lẹ́nu lé nítorí pé bíi disagreement lèmi àti ìyá fi kọ́kọ́ mọ́ra, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Àwọn wà lẹ́nu duty sí wọn, iṣẹ́ Ọlọ́run náà ń ṣe. Èmi náà wà lẹ́nu duty tèmi, iṣẹ́ Ọlọ́run lèmi náà ń ṣe. Ṣùgbọ́n misunderstanding kékeré kan wà right there and then ní year náà. Lọ́jọ́ yẹn, Ọlọ́run parí gbogbo ẹ̀ fún wa. Látìgbà yẹn, èmi àti màmá, best of friend ni wá, tó mú mi wá di assistant wọn. Before ká tó mọ́ra ni màmá ti máa ń lead àwọn èèyàn, àwọn àgbàlagbà ọkùnrin, obìnrin, àwọn tó ti lọ rí àtàwọn tó ti lọ rí, sí Jerusalem, Jordan and Egypt. Nígbà tí mo wá join wọn, màmá wá rí i pé, ah, ẹni náà, evangelist Ige, ó dàbí pé akíkanjú ni ẹni yìí. Màmá wa ní kí wọ́n á jẹ́ assistant wọn o, iṣẹ́ Ọlọ́run náà ni. Mo dẹ̀ ní kò sí problem. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ní November 2022, almost 2 years sísìn, Ọlọ́run wá lo èmi àti màmá láti tún lead almost 20 people ní a jọ lọ sí Jerusalem, Jordan, Turkey, Palestine, Egypt. Ìlú márùn-ún ni a dé, not mẹ́ta, ìlú márùn-ún. Ṣùgbọ́n ìlú mẹ́ta, Israel, Egypt àti Jordan, ni a ti lọ fún àwọn biblical, historical kìíní tí a ṣáà ṣe pẹ̀lú. Màmá jẹ́ ògbóǹtarìgì akọni obìnrin, àkàndá èèyàn ni wọ́n, obìnrin bí ọkùnrin ni wọ́n. Iṣẹ́ ribiribi takuntakun tí wọ́n ń ṣe in the Christian fold, ah, mi ní pé fún yín, ọkùnrin ò lẹ́mìí ẹ̀ o, èmi gan ò lè má jí wọn, nítorí pé ẹni tọ́lọ́run yàn fún ni, ẹni tọ́lọ́run fi fún ni. Ṣé mọ̀ pé àwọn Yorùbá, wọn máa ń sọ pé adùn ṣe bí nǹkan tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe nípa ìfẹ́ olùgbàlà, with ease ni. Ọlọ́run fún wọn ṣe, Ọlọ́run fún wọn ṣe, Ọlọ́run fún wọn ṣe. Lẹ́yìn tá a lọ sí Jerusalem, Jordan and Egypt ní November 2022 yẹn, wọ́n ní man proposes, God disposes, Ọlọ́run ló mọ̀ ọ̀la. Briefly, lẹ́yìn ìgbà yẹn, the following March ni ogun bẹ́lẹ̀ láàrin Gaza àti Israel, nítorí pé every year ni ó yẹ ká máa àtẹ̀tí náà, àwọn èèyàn tó tuntun register for the following year yìí pé kínní, but ṣe mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀, ó tó ní kí a wá wò ó. Kí ni mo tún fẹ́ sọ nípa wọn? Yes, nígbà tí mi àti màmá wa ti mọ́ra, tí a dẹ̀ máa ń sọ̀rọ̀, tèmi náà máa ń follow ọ̀tà ẹni yìí, màmá dá interfaith lẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn wájú ti sọ. A tún wá closer mọ́ nínú Yorùbá Nation. Àwọn ṣe jẹ́ akínkanjú, Ọlọ́run lò èmi náà níwọ̀nba àti agbára mi tí ó gbé. A jọ máa ń lọ fún rally ní United Nations láti propagate, láti agitate fún right wa, fún freedom wa that is due for us, that we, yeah, freedom wa, fún propagation of Yorùbá Nation. Ọwọ́ Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ mú gbogbo àwọn tó kù, Ọlọ́run á mú wa débẹ̀, ojú wa ni a máa fi láyọ̀ àtàlàáfíà. Màmá tún wá dìde gan fún Yorùbá Nation, fún àwọn ọmọ Yorùbá. Pàtàkì kan àbí méjì ni mo fẹ́ rántí nínú ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé olóyè ní July 1st, ṣé ó ti ń lọ 4 years nísìn àbí 3 years? Ẹ jọ̀ọ́, I can't remember very well. The following year, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀,
2021 ni, so it's 3 years now, 3 years plus.
Ó ti pé 3 years ní gidi. Ẹ ṣeun. Ṣé ní last year àbí 2 years ago, nígbà tó máa pé one year, màmá ní Ọlọ́run lò, tọ́lọ́run gbé dìde, tọ́lọ́run fi èrò sí nínú wípé kó pe gbogbo àwa ọmọ Yorùbá jọ lórí Zoom ní program láti ṣe one first year, bóyá first year ni mi ò rántí rárá, or second year remembrance àwọn tí àwọn ìjọba ikú tí wọ́n ṣe ikú pa. Kọ́lọ́run bá wa forí jì àwọn èèyàn wa yẹn ní ọ̀run, kọ́lọ́run dẹ̀ bá wa gbé wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo ilé ọ̀nà ẹbí tó ń fi sílẹ̀, kọ́lọ́run bá wa dì wọ́n mú. Màmá ni Ọlọ́run lò láti tún pe àwọn èèyàn wa jọ, láti tún ràn wọ́n lọ́wọ́ lọ́tùn lósìn. Nígbà tí à ń péjọ sórí Zoom yìí kí a tó go live, olórí wa ní Yorùbá World Media Organization, Dr. Zabi, wọ́n pa òwe kan wípé, ah, báwo náà ṣe pòwe yẹn? Mò ń fẹ́ sọ̀rọ̀, wọ́n ní kí n má sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ kún inú tèmi, wọn ò mọ ibi tí mò ń lọ.
Ó wà òkè, má pa ìwọ tún má dá.
Ẹ mi ì pa òwe, mi ì pa òwe. Àwọn ń sọ̀rọ̀ Ẹ òwe ẹ ọ̀rọ̀ tí wọ́n ń sọ ni pé àwọn èèyàn tó ti lọ, wọ́n sọ pé Ọlọ́run má ṣe ikú yẹn ní àkúntẹ̀lé àbí kinní kan.
Òwe Dr. Zabi máa wá pàǹgbà tó bá yá.
Mo máa parí bẹ́ẹ̀ ni, tẹ̀lé ń tẹ̀lé.
Tẹ̀lé ń tẹ̀lé.
Ẹ ṣeun mà. Èmi wá fẹ́ sọ pé dókítà, ẹ má máa jẹ́ ká máa sọ pé kọ́ lọ́ máa àwọn tó yẹ kí ikú ń lọ, àwọn kan wà tó yẹ kí ikú ń lọ nílùú wa Nàìjíríà yẹn ni o, tí ikú ikọ̀ tí kò mú wọn lọ. So kí dókítà má máa sọ pé kọ́ lọ́ máa ṣe ní ikú tẹ̀lé tẹ̀lé. Àwọn kan wà ẹ ní ó yé Mi fún àwa ẹ.
Fún ẹ fún àwa là ń sọ, kọ́lọ̀ má ṣe ń tẹ̀lé ń tẹ̀lé fáwa ni.
Ọlọ́run kọ́ ni mò ń sọ pé ó mú ikú wá láti mú ṣẹ́ mọ̀ pé ikú náà wà tó máa ń pa àwọn èèyàn kan tí òun ṣe pé Ọlọ́run sọ pásìkò wọn tó láti irú àwọn kan bí iye tí sọ ní wọ́n pẹ̀lú kan ní Niger, àwọn yẹn kọ̀ wọn ò kú o. Èmi ò dárúkọ o. Àwọn yẹn kọ̀ wọn kọ̀. Àwọn kan wà tó ń ṣe burúkú lójú méjèèjì, ikú ò wọlé láti lọ. Ikú ìgan pàápàá wàhálà ẹ̀ pọ̀ torí dáa yẹn pé ó máa ń mislead, ó máa ń misrule gbà mí. Lákòótán ọ̀rọ̀ mi, ẹ má ní ọ̀rọ̀ mi pọ̀ ní wípé
Ó kù 30 seconds.
Nígbà tí èmi náà gbọ́ announcement or message yẹn, mo kọ́kọ́ tún ṣẹ́ra mi lẹ́ẹ̀kan náà pé àbí mò ń lálàá ni. Up till now, I'm still in denial, nítorí pé Bíbélì sọ pé when you have faith like a mustard seed, you will tell the mountain to move and the mountain shall surely move. Lásárù nínú Bíbélì, ọjọ́ 4 ló fi kú o, Jésù jí dìde o. A dẹ̀ máa ń sọ ní inú ìgbàgbọ́ Christianity yìí pé Ọlọ́run ṣì wà, Ọlọ́run tó ń ṣe bẹbẹ bíi tàtijọ́ lè ṣe bẹbẹ, ṣùgbọ́n orínúlòdì olùmọ̀ràn ọkàn lọ́lọ́run. Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe dáadáa ni o. So ẹ jẹ́ ká mọ́kàn. Jésù Kristi lórí igi àgbélébù, ó sọ fún Ọlọ́run bí ẹ̀bẹ̀ ní pé, ǹjẹ́ ìwọ ò bá jẹ́ kí aago ìré mi kọjá? Òun ni gbogbo àdúrà àti àwẹ̀ tí gbogbo ayé ń gbà nígbà tí ìyá wa wà lórí ibùsùn àìsàn, ṣùgbọ́n tí Ọlọ́run sọ fún wa indirectly pé òun know better than us and God knows better than us. Ìyẹn mo sọ pé Jésù lórí igi àgbélébù, bá a ṣe ń bẹ Ọlọ́run àti Jésù pé kí ara ìyá wa yá, tọ́lọ́run mọ̀ better than that. Two ni wípé Jesus Christ of Nazareth died at the age of 33 years old. Àwọn tó ju Jésù lọ dáadáa gbà tó jẹ́ pé dọ̀la wọn gbúròó wọn, orúkọ wọn, ẹbí wọn mọ́.
Ìyá wa, 65, 66 ni wọ́n. Ẹ wo iṣẹ́ tó Ọlọ́run ti lò, wọ́n ti make impact, wọ́n ti make impact ju àwọn ẹlòmíì 80, 90, 100 years lọ. So ẹ jẹ́ ká máa fìyẹn console ara wa.
Alihamdulilayi.
Èmi wá ń gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run fún ara tèmi àti tèmi. Nígbà tí Jésù lè kú at 33 years, tó jẹ́ pé dọ̀la generation tí ó wà born nígbà yẹn, I wasn't born over 2,000 years ago, àwọn ti ṣe ribiribi tó ṣe tí Ọlọ́run ló ṣe. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lẹ̀ fún ọmọ aráyé, ẹ jẹ́ ká sacrifice humanitarian service, ẹ má yẹ ká wọ ẹ̀yìn. Kò dín dandan tá a bá ní owó, tá a bá fi gbogbo ayé ní owó. Kò sí dandan tá a bá fi gbogbo ayé ra lé ralẹ̀ sí lọ́la ni. Kò sí ẹ̀dá alààyè tí Ọlọ́run ò fún ní inherent talent kọ̀ọ̀kan tó lè fi ṣe ọmọ aráyé lóore, nítorí Ọlọ́run ò pín kárí. Nǹkan tọ́lọ́run fún wọ kò fẹ́mi, nǹkan tó fẹ́mi kò fún wọ. Ní àkótán ara, Bill Gates, Dangote, Ọ̀tẹ́dọ́lá, Buffett, Warren, gbogbo owó tán ní, wọn ò lè satisfy gbogbo population tó wà nílé ayé, even ní country wọn. Kí wàá là ń bá ká? So wọ́n tó náwó, bójú èèyàn kan, bójú èèyàn méjì ló lè gbé dìde. Ṣe rí nǹkan tá a bá ṣe, Ọlọ́run máa ń san fún wa in multiple folds ni o. Ọlọ́run á dẹ̀ replenish olúkálukú pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀. Àbọ̀dé mi rèé, Ọlọ́run á bá wa mú iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn o. Àní irú ẹ̀ mọ́ láàrin wa, láàrin ẹgbẹ́ wa, láàrin Yorùbá Nation, láàrin ìjọ Ọlọ́run, láàrin ẹbí wọn, láàrin ará àti láàrin ojúmọ̀. Àkú àṣẹyìndé ẹni rí wa tó lọ o. Ẹ ṣé gan fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé. 2 minutes la fún Jídé Ìgè, ó lo 7.5 minutes. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, a ní ṣe ọ̀rọ̀ sọ ní agbára ti Ọlọ́run. Ọmọ aráyé ò dẹ̀ ní fi bí ọ̀rọ̀ kò ní fi mú wa lágbára Ọlọ́run, ojú ò ní tì wá. Ní brother wa tí ó kàn wọ́n ní Akíntúndé Afọláṣadé ti Jésù. Ẹ bá wa gbóhùn sókè.
Obìnrin ni mà, obìnrin ni mà, ẹ káalẹ́ mà.
Ẹ ṣé, ẹ ṣé, bá wa gbóhùn sókè.
Ẹ jọ̀ọ́, Lára àwọn ọmọ mummy tó wà Nàìjíríà, látòrí interfaith, gbogbo group tí màmá dá sílẹ̀ pọ̀ gan.
Mo kí Arámidé, mo kí Arámidé Arẹ́gbẹ́.
La máa ń gbàdúrà 12 o'clock ní Nàìjíríà, ó dà pé ti Amẹ́ríkà bóyá 6 láàárọ̀ àbí kínní.
Six.
So tó bá ti wá kù last Tuesday ní Tuesday and Thursday, Wednesday, a máa ṣe marathon.
Six, six or seven. Of the month.
Ìyí tí màmá ṣe last, wọn bá wa ṣe mọ́. Màmá ní ẹ kóra yín jọ pọ̀ pẹ̀lú ìfẹ́ o, ẹ má bá ara yín jà o, Ẹni tẹ́ bá bá jẹ́ sọ síta, ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí lẹ ṣe fóun. Ẹ jẹ́ kí inú yín yọ síra yín o, ẹ má bára yín jà o. Mo fẹ́ kí gbogbo yín wà pẹ̀lú ìfẹ́ ni o, pẹ̀lú ìrẹ́pọ̀ ni o. Tá a bá wá lọ sóde, tí màmá bá wá rí wa, inú màmá wa máa wá dùn. Every December, tó lówó àti tálíkà, màmá máa send owó, ẹ máa dáná oúnjẹ, á máa pe ẹni tó máa kọrin online, gbogbo wa máa máa jó, a máa kọrin gospel kínní. So gbogbo nǹkan tí màmá ṣe sílẹ̀ yìí, mímí wá tún wá wò ó pé bóyá a ti fẹ́ máa àdọ́ màmá yẹn, òun ni Ọlọ́run Ọba ṣe wò pé kóun mú màmá, torí màmá ṣiṣẹ́ sílẹ̀.
Allah.
Tí n bá rántí orin "Ìlú mi, ìlú mi, ìlú Nàìjíríà ó dára", màmá máa máa jó.
Ó dára, ó lẹ́wà, ó lẹ́wà.
Ẹ ní rí anything lójú màmá, always smiling. Òun ni màmá ti lé legacy sílẹ̀ fún wa. Ṣùgbọ́n mo gbàdúrà gbogbo àwọn bàbá wa tó wà lórí interface, bàbá Fáṣakin, bàbá Ògúnṣakin, bàbá Àlàó, bàbá àwọn daddy, bàbá Wálé, bàbá Pastor Larry, gbogbo wọn, màmá Julie, màmá Adégbòkun. I wish tí kinní yẹn bá ṣì lè continue, kì í ṣe nípa titowó tí wọn bá bọ́ gbogbo legacy oko etílé ni ọmọlúàbí Ìgbòho reach out tí màmá máa ní pé ká nawọ́ sí, a dẹ̀ ń dá owó offering ní every month là ń dá lórí interfaith. Ẹ jọ̀ọ́, gbogbo wa, kí la fẹ́ sọ nípa titi wa? Ayé yìí ti kéré, ó ti fẹ́lẹ́ ju pé ká bára wa jà, ká fira wa sínú.
Bíntín láyé.
Lórí interfaith, tó bá fẹ́ gbé ọ̀rọ̀ òṣèlú, tó bá fẹ́ ṣépè fún Tinubu, màmá máa ní, "Rárá o, mi ìfẹ́ yẹn níbí báyìí, ẹ má gbé èpè wá. Ẹni tó jẹ́ ọ̀tá yín lénìí, Ọlọ́run lè lò ó fún wa lọ́la." Màmá fi kọ́ wa pé a ò gbọ́dọ̀ ṣépè fún yàn. Màmá fi kọ́ wa pé a ò gbọ́dọ̀ fi èèyàn sínú. Màmá máa ní, "Lágbájá yẹn tó bá mi jà, sọmọ olórí kokoko yẹn, èmi àti ẹ̀ má tiẹ̀ ti parí ìjà, ẹ fi yẹn lẹ̀, kó mọ nǹkan tó ń ṣe." Tí àwọn scammer tó bá tún fẹ́ wo orí group, màmá máa ti sáré lọ, màmá, àwọn èèyàn kan ti háàdì, màmá máa ní, "Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ mi lẹ wá ń kó? Èmi ò sí bẹ́ẹ̀ o." Ṣùgbọ́n ṣé mọ̀ pé àwọn kan wà tán bá fẹ́ pè wọ́n sí group, tẹ́ bá ní kán má ṣe, wọ́n máa ní màmá yẹn àbí lágbájá. Màmá ní ẹni tó bá fẹ́ lọ ṣe kó lọ ṣe o, ṣùgbọ́n o, àwọn ò sí ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, legacy wo la fẹ́ fi sílẹ̀? Màmá ti ṣe. Ó dùn mí torí pásítọ̀ kan ríran bíi 2 years ago, wọ́n ní ká gbàdúrà dáadáa ní Yorùbá Nation, àwọn èèyàn ò kà á sí. Wọ́n ní àwọn gbòǹgbò tí Ọlọ́run bá ń lò tó jẹ́ pé tọkàntọkàn náà fi ń ṣe é, wọ́n ní ká má rí ikú lórí wọn. Ká gbàdúrà yẹn kí Ọlọ́run Elédùmarè kó dá ọ̀rọ̀ ikú dúró. Ẹ jẹ́ ká ṣe dáadáa, kì í ṣe nípa titowó nìkan. Owó ṣe kinní o, ṣùgbọ́n ìhà wo la kọ síra wa? Ẹ jẹ́ ká ní ìfẹ́. Ọjọ́ tá a bá ní ìfẹ́ ní Yorùbá Nation, ọjọ́ yẹn la máa gba Yorùbá Nation wa o. Màmá dẹ̀ máa ń sọ nǹkan kan pé Yorùbá Nation wà láàrin ẹ̀gún, àárín ọ̀tá. Yíbò wọn ò nífẹ̀ẹ́ wa, àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ wa. Ọlọ́run Ọba ń ṣọ́ wa. Ẹ jẹ́ ká fi ìfẹ́ àti ìṣọ̀kan tá a bá fi lè fi rin ìrìn àjò Yorùbá Nation, ọjọ́ tá a bá nífẹ̀ẹ́ ara wa, tí a wo àléébù ara wa, tí ọmọdé ò bú àgbàlagbà, a máa rí pé bá a ṣe máa gba Yorùbá Nation without àìtẹ̀jẹ̀sílẹ̀, Ọlọ́run bá máa ṣe fún wa. Mo dẹ̀ gbà á ládùúrà pé a ò ní rí kú òjijì mọ́ lórí Yorùbá Nation. Ayọ̀ àti ìdùnnú ní gbogbo wa máa fi wọ ilẹ̀ ìlérí wa. Aburú mi tó bá tún ń bọ̀, Ọlọ́run á dá padà. Ṣùgbọ́n tó bá ṣeé ṣe kí Ọlọ́run bá jí Janet Fáṣakin, ó wù mí kí Ọlọ́run bá jí Janet Olúṣọlá Abọ́sẹ̀dé ọmọ Fáṣakin Fádípẹ̀. Ó wù mí kí Ọlọ́run, ṣùgbọ́n a fẹ́ màmá, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ màmá jù wá lọ. Ó dàbọ̀.
Kò ní dàbọ̀ fún yín ní agbára tí Ọlọ́run. Àwa á pẹ́ láyé, ojú wo òdè ní ríbi ní agbára tí Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run ò ní ṣe ní tẹ̀lé tẹ̀lé fún wa.
Àmín Jésù.
Gbogbo wa náà ló dùn, gbogbo wa Gbogbo wa tá a wà lórí bíbá yìí, kò ṣe pé à ní nǹkan kan àbí méjì tá a fẹ́ ṣe.
Àmín Jésù.
Ìfẹ́ tá a ní sí màmá Fáṣakin, òun náà ni gbogbo wa ṣe wà lórí bíbá yìí, torí a lérò. Bẹ́ẹ̀ ni ọmọ Ògúndípẹ̀ aya Fáṣakin ni.
Ajia.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ìyá bàbá mi, ẹ fún mi ní ẹ ní sùúrù. Ọmọbìnrin sọ àwọn ọ̀rọ̀ kan sílẹ̀.
Scholarship pọ̀ Rep.
Ajia, ẹ ní sùúrù, ẹ bá wa mute ara yín, ẹ jọ̀ọ́, ẹni tí ó bá wà níbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́.
Yes ma.
Ọmọbìnrin sọ̀rọ̀ kan sílẹ̀, ó ní kí a gba àdúrà tó pọ̀ fún ìrẹ́pọ̀ fún Yorùbá Nation, pé màmá yẹn ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, fún ìfẹ́ àti ìrẹ́pọ̀, ẹ máa pe bàbá wa Samuel, bàbá Pastor Samuel Ogunṣakin láti Interfaith. Wọ́n wà lórí ìkànnì yìí. Mo fẹ́ kí ẹ bá mi gbóhùn àdúrà sí òkè fún nǹkan tí bàbá wa sọ yìí, fún ìrẹ́pọ̀ àti ìfẹ́ ní agbára ti Ọlọ́run, kí ó fi sí àárín gbogbo ọmọ Yorùbá. Òkò pẹ́ǹtùká, kí Ọlọ́run kó bá wa yọ kúrò. Èdè àìyedè a máa wò, we disagree to agree, ṣùgbọ́n tá a bá ti wá disagree pẹ̀lú ara wa, ká máa nífẹ̀ẹ́ wípé kó tán, ká má múra wa sínú, ká dẹ̀ yé máa fi èpè ká máa fi bára wa ṣeré. Ẹ yẹ bá mi gbóhùn sókè, bàbá wa Pastor Samuel Ogunṣakin JP, ẹ wà ńbẹ̀, ẹ bá mi unmute ara yín, kẹ́ gbóhùn àdúrà yìí sókè fún wa. Ẹ ṣé, bàbá Pastor Samuel Ogunṣakin, ẹ wà ńbẹ̀ sà?
Unmute.
Ẹ ṣé. Ẹ ti unmute ara.
Ìyàmú unmute lọ́wọ́ ni.
Ó ti wà òkè sà, ó yá, ẹ bá gbóhùn sókè.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìwọ tí ògo rẹ ka orí àwọn ọ̀run, látẹnu àwọn ọwọ́ àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára. Nítorí náà, àwa gbé ọ ga, àwa ṣe ọ́ lọ́ba lórí ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, jọ̀wọ́ gbọpẹ́ gba ìyìn wa.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára, a bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ bí a ṣe péjọ yìí, gbogbo ohun tó bá lù mẹ́sẹ̀ ní ayé wa, ní àgọ́ ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa jọ̀wọ́ wá dáríjì wá.
Àmín Jésù.
Ìwọ ni Ọlọ́run wa, ìwọ fúnra rẹ ló fẹ́ wa kí àwa kó tó fẹ́ràn rẹ.
Oh yes.
Nípa fífẹ́ tó fẹ́ wa, tó kó wa jọ pọ̀, ló fi Jésù Kristi ló sì fi rúbọ fún ẹnì kọ̀ọ̀kan wa. Kò sí ìfẹ́ tó tó bẹ́ẹ̀. Ọkọ ò lè kú fún ìyàwó ẹ̀, ìyàwó ò lè kú fún ọkọ ẹ̀. Bákan náà ni àwa ò lè kú fún ọmọ wa. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run Olódùmarè, ó rán Jésù Kristi wá sáyé láti wá kú fún wa. Kò sí ìfẹ́ tó tó èyí. A bẹ̀ ọ́ láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, láti gúúsù àti àríwá gbogbo ilẹ̀ Yorùbá. Olúwa jọ̀ọ́ wá fún wa ní ìfẹ́.
Amen.
Ní orúkọ Jésù, Olúwa fún wa ní ìfẹ́. Olúwa fi wá ṣe ọ̀kan. Olúwa, àwa ò fẹ́ waste time ara wa, a fẹ́ gba Yorùbá nation, ṣùgbọ́n ìwọ Ọlọ́run ló lè ṣe wá lọ́kan.
Àmín Jésù.
Olúwa jọ̀ọ́ wá ṣe wá lọ́kan.
Àmín Jésù.
Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìṣọ̀kan wá fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
A bẹ̀ Olúwa, láti èní lọ, bá a fi òpin sí gbogbo wàhálà àti ìdààmú. Má jẹ́ kí ẹnikẹ́ni tí ò tí ì dàgbà, má jẹ́ ó kú láìpéjọ́ o. Gbogbo alápapọ̀ àti àgbà àti ẹbí àti ọkùnrin àti obìnrin, jẹ́ ká fi tayọ̀tayọ̀ wọ Yorùbá nation, ká sì lè máa yìn ọ́ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrà ilé tí ẹ bá wa gbà sà. Màmá wa tí wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ kí a sáré wọ́n sọ nípa orin tí màmá tí wọ́n máa ń sábà kọ. Àti play orin ọ̀hún ṣáájú kí a tó bẹ̀rẹ̀ ètò. Bóyá kí a tún play ẹ̀ sí nígbà tí àwọn èèyàn tí wọ́n wà nílé pẹ̀lú wa tí wọ́n fẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa. Màmá fẹ́ràn orin yìí gan, ó dàbẹ̀ ni pé orin tí wọ́n fẹ́ràn jù nínú àwọn orin ni. Ẹ jẹ́ kí a jọ farabalẹ̀ gbọ́ bí màmá yìí ṣe máa ń kọ orin yìí.
Láti gba ara wa nínú ìnira sọ̀kọ̀ ọkàn tí Nàìjíríà ilé tọ́ wá jẹ́. Àwa yóò dé Yorùbá nation.
A gbọ́ o, a gbọ́ orin yẹn. Ẹ má bínú, ẹ máa gbọ́ lórí Zoom, máa gbọ́ lórí Zoom, ó ń yọ lórí
Ilẹ̀ wa Yorùbá nation.
Ó ń yọ lórí, ẹ lọ wò lórí YouTube later, kò jáde lórí Zoom, à ń gbọ́ dáadáa lórí YouTube, ẹ má bínú.
Ibi tí a lè wà
lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation.
Jọ̀wọ́
Olúwa òun àti rẹ̀.
Tọmọtọmọ,
tọkọtọkọ, tayátayá wa. Gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa ló dé Yorùbá Nation.
Jọ̀wọ́ Olúwa, ràn wá lọ́wọ́ láti gba ara wa nínú ìnira. Sọ́kọ̀ ọkùn tí Nàìjíríà fi lè tọ́ wá jẹ́.
Àwa ló dé Yorùbá Nation.
Màmá ní àwa yóò dé Yorùbá Nation, ilẹ̀ tiwa ni. Kí Olódùmarè kó jẹ́ kí a dé Yorùbá Nation ọ̀hún. Mo rí bàbá wa, bóyá màmá wa náà dẹ̀ ni tí wọ́n lọ́wọ́, Akíntúndé, Akíntúndé, máa fẹ́ kí ẹ sọ̀rọ̀.
Àwọn ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọn ò káwọ́ sílẹ̀ ni.
All right.
Àwọn ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun gan ni, a dúpẹ́ lọ́wọ́ èèyàn wa, àwa ọmọ ẹgbẹ́ Yorùbá World Media Organization ní eléyìí tí Dr. Sabe tí wọ́n jẹ́ adarí wa. Ó dùn wá púpọ̀ torí pé ìyá yìí jẹ́ ògbóǹtarìgì nínú wa lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àmọ̀ràn àti ohun tí wọ́n máa sọ fún wa. Máa fẹ́ kí Dr. Sabe, máa fẹ́ kí wọ́n bá wa kí ẹbí àti ará àti àwọn tí wọ́n bá wa, kí wọ́n bá wa kí wọn. Máa fẹ́ kí àwọn náà kí wọ́n gbóhùn sókè. Ẹ ṣé púpọ̀, Dr. Sabe.
Yeah, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wa wípé a kú àṣẹ̀yìndè, a dẹ̀ tún kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ màmá wa, olólùfẹ́ wa, grandma wa, ẹ̀gbọ́n àwọn èèyàn kan, àbúrò àwọn èèyàn kan. A bẹ̀ Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ kó bá wa tò wọ́n sí ààyè tó dáa. Kó tó di wípé mo máa fi máa ṣàdúà, èmi náà lè sọ díẹ̀ nípa ọ̀rọ̀ Dr. Fáṣakin. Àwọn ìyá mi àtàwọn bàbá mi, wọ́n ti sọ èyí tó jẹ́ gbòógì nínú ọ̀rọ̀, kó má dàbí wípé because àwọn ọ̀rọ̀ tó yẹ kí n sọ, wọ́n ti gbẹnu mi láti fi sọ. Màmá jẹ́ èèyàn kan tó jẹ́ wípé wọ́n jẹ́ àrídunnú, wọ́n jẹ́ olóríire ọmọ, wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n fẹ́ ìlọsíwájú, ká má tiẹ̀ sọ gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ ìlọsíwájú èèyàn ẹgbẹ́ wọn, wọ́n nífẹ̀ẹ́ sí kán kó ènìyàn jọ. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run gbà fún wọn. Àìmọye èèyàn tó nífẹ̀ẹ́ láti kó ènìyàn jọ, tó níwà tó jẹ́ wípé the best of the best níwà tọ́lọ́run fún, tí ò tiẹ̀ rí èèyàn kan gan, ẹyọ kan ṣoṣo láti kó jọ. A dúpẹ́ wípé màmá wa wọ́n wà láyé, wọ́n ò tún sí láyé. Ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ fún ìdílé wọn, a dúpẹ́ lára ìyá àti bàbá tán tara ẹ̀ jáde, wípé lára àwọn olóríire tá à ń sọ leléyìí wípé tí o ò bá sí láyé mọ́, kí làwọn èèyàn fẹ́ máa sọ nípa ẹ? Dr. Fáṣakin, wọ́n máa ń tẹnu mọ́ nǹkan kan, mo dẹ̀ máa ń sábà lò ó ní orí program mi nígbà náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí oko etílé. Wọ́n máa ń sọ wípé tí Yorùbá Nation bá dé gẹ́gẹ́ bí olè lóru, kí ni ẹ̀yin èèyàn, kí ló fẹ́ bá lọ́wọ́ yín? Wọ́n máa ń pariwo yẹn, ẹ lọ dáko etílé, ẹ lọ ṣe eléyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe tọ̀hún.
Kí lẹ fẹ́ ṣe?
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ bá wa mute, àwọn tó bá wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Wọ́n máa ní ẹ lọ ṣe eléyìí, ẹ lọ ṣe tọ̀hún, bẹ́ẹ̀ máa ṣe leléyìí, bẹ́ẹ̀ máa ṣe leléyìí. Èmi gan fúnra mi gan, àìmọye nínú ẹ̀ tí mo jù sí ẹbí mi, tí mo dẹ̀ rí wípé wọ́n padà kó èrè oko yẹn.
Dr. Zabi, ẹ ti mute o, ẹ wọ́n mute ara, ẹ ti mute o.
Ẹ má bínú, ẹ èwo lèmi mi mọ bí tí mo sọ̀rọ̀ dé. Èmi àti yín, èwo ló fẹ́ ká máa wà lọ́wọ́? Ẹ kọ́lọ́hún Jẹ́ kọ́dún jìnnà síra, kọ́lọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra, a fi ń dunra wa nínú ni. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀sìn náà ṣe sọ wípé tó bá sùn, ṣe bí ìgbà tó jẹ́ wípé o ọjọ́ kejì ò ní bá ẹ láyé, torí wípé kò síbi tí Ọlọ́run ò ti lè gbà láti pè wá. Ìgbà tọ́lọ́run pe ọmọ ọdún 5, tó pe ọmọ ọdún 2, tó pe 20, ẹni tó bá tiẹ̀ wá lórí ọ̀fẹ́ tó pé 50, 60 gan, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ pé màmá ò kú àkúrun, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ wípé gẹ́gẹ́ bí onínúure tán jẹ́, tán bá wọ́n máa máa gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, inú wọn á máa dùn. Mo dẹ̀ nígbàgbọ́ wípé inú Ọlọ́run náà máa máa dùn sí màmá. Mo sọ nǹkan kan ní àná, mo ní tán bá dé orí platform Ìgbòho platform, wípé àwọn èèyàn máa máa sunkún ni, torí àwọn ènìyàn tó wà nílùú òyìnbó àti tó wà nílẹ̀ Yorùbá, wọ́n jẹ àǹfààní tó pọ̀ lórí group yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí àwọn group tán tún ṣí náà. Lótìtọ́ àti òdodo, ìgbà tí mo máa débẹ̀ lánàá, mo rí wípé àwọn èèyàn ti bara jẹ́ lọ bọ̀. Kí la fẹ́ ṣe? Ọlọ́run fẹ́ràn wa jù wá lọ. A wá gbàládùra fún gbogbo ìdílé wọn ní agbára ní ọwọ́ Ọlọ́run, ní agbára ti Jesus Christ tí àwọn náà nígbàgbọ́ lé lórí, tí mo dẹ̀ mọ̀ wípé wọ́n máa wà ní ọwọ́ ọ̀tún Elédùmarè lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá sunkún láti èní títí di ọ̀túnla mẹ́fà, kò lè dá Dr. Janet Fashakin, kò lè dá wọn padà. Bọ̀rọ̀ rere, iṣẹ́ dáadáa tí ò wá ní kú mọ́, òun ni Ọlọ́run náà máa tún fi máa yọ́nú sí wọn ju ibi tí àwa gan tá a lérò lọ. Kọ́lọ́run bá wa dùn àwọn ìdílé wọn nínú, kọ́lọ́run dùn gbogbo àwa náà, ará àti ẹbí wọn náà làwa náà jẹ́. Wọn bí wa nílé kan náà bọ̀, àtijọ́ di nǹkan kan náà. Kọ́lọ́run dùn gbogbo wa nínú, torí kò sígbà tá a bá rántí wípé, ah, Dr. Fashakin, ó dẹ̀ kán wà ní meeting yìí o, ó yẹ kán ṣe báyìí, ó yẹ kán ṣe tọ̀hún, tó jẹ́ wípé kò ní máa jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Kọ́lọ́run kó dùn wá nínú, kọ́lọ́run kó dùn àwọn ìdílé wọn nínú. Gbogbo nǹkan tó jáde lára wọn, èyí tó fi ara bí àti èyí tó fi ẹnu bí, kọ́lọ́run má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. Gbogbo nǹkan tó wá fi sílẹ̀ náà, lórí ọmọ, lórí ìdáwọ́lé wọn, lórí wípé ènìyàn dáadáa tán jẹ́, lẹ́yìn ikú wọn, kó má di ìbànújẹ́, ká má wàá tọ́ka ìbànújẹ́ sí wọn. Àṣírí wọn tó ti bò lójú ayé wọn, lẹ́yìn ikú wọn, káṣírí wọn kó má tú láéláyé. Gbogbo wa pátápátá, kí Ọlọ́run kó túbọ̀ kó lọ́ra ẹ̀mí wa. Bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà náà, kọ́lọ́run bá wa dùn wọ́n nínú, kọ́lọ́run má dalé wọn rú, kọ́lọ́run má jẹ́ ká wá wọn tì. Gbogbo àwọn olórí wa, bàbá wa Akíntóyè, kọ́lọ́run bá wa túbọ̀ gùn wọ́n lẹ́mìí, kọ́lọ́run má jẹ́ kó wá gun ẹ gígùn ẹ̀mí ìyà kó má jẹ́ tiwọn. Kán túbọ̀ rí wa pẹ́, káwa náà dẹ̀ túbọ̀ rí wọn pẹ́. Èyí tó ṣẹlẹ̀ yìí, kọ́lọ́run bá wa fi mọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá máa kú, kó dàgbà kó dògbó, bó ṣe máa rí nìyẹn. Àwa ẹgbẹ́ Yorùbá World Media Organization ní gbogbo àgbáyé, a fi àkókò yìí, a fi ń kí ìdílé màmá wa Dr. Janet Fashakin, èèyàn dáadáa, ìyá wa olóríire. A fi ń bá wọn kí ó kẹ́dùn wípé kí Ọlọ́run kó bá wa dùn wọ́n nínú. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo orígun mẹ́rin àgbáyé, tẹ́ wá bá wa wà lórí Zoom, àtẹ̀yin tẹ́ wà lórí YouTube náà, tẹ́ ráyè wọ orí Zoom pẹ̀lú wa. A kíra wa o wípé a kú àtikú àtẹ̀yìndè, a dẹ̀ kú ìfẹ́ ọmọ ènìyàn, a kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á jẹ́ kọ́dún kó jìnnà síra. Ẹ ṣé gan ni, God bless you. Yorùbá Nation, no going back, òun làwa dúró lé lórí. Mo dẹ̀ mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní dójú àdúrà tiwa. Ẹ ṣé gan ni wípé ẹ gbà mí láàyè. God bless you, one love.
Ẹ ṣeun, Dr. Sabi.
Ẹ jọ̀ọ́, ń fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe, àdúpẹ́ pẹ̀lú gbólóhùn tí ẹ bá wa.
Ta ló ń sọ̀rọ̀ sà?
Ẹ ṣé gan ni.
Dr. Àgbẹ̀dẹ, Dr. Àgbẹ̀dẹ fẹ́ sọ̀rọ̀.
Dr. Àgbẹ̀dẹ, ok. Ọmọbòrí owó, Dr. Àgbẹ̀dẹ náà fẹ́ sọ̀rọ̀, ẹ bá gbóhùn sókè sà.
Ok, ó yá, ẹ tẹ̀síwájú, ó yá, à ń gbọ́ yín sà.
Ok, ó ga ọ. Àná tí mo gbọ́ màmá wa Dr. Fáṣákin, ah, wọ́n ń ṣèyàn bẹ́ẹ̀ àtọ́, wọ́n ń ṣèyàn bẹ́ẹ̀, ah ah, because ní àwọn ló jẹ́ kí n mọ bàbá wa Professor Banji Akintoye ní 2 years ago, tó ń pè mí pé, ah, wípé kí ló ń wá pé ẹjọ́ wípé kí ní Yorùbá Nation yìí, báwo ló ṣe wá wà materialize. So náà wá pé bàbá wa Banji Akintoye pé ah.
Ẹ má ẹ má Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà. Ẹ jọ, fún àǹfààní àwa tí a bá mọ Dr. Àgbẹ̀dẹ, that is a sitting representative ní California, United States of America, ká lè mọ pàtàkì tí ìyá wa Dèjìnà Fàṣàkí jẹ́.
Tí wọ́n gbọ́ nípa ètò yìí tó dẹ̀ darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ sà, inú wa dùn láti rí yín. Ẹ ṣé gan, ẹ kú àìfinipe ní àfihàn pé Dr. Agbede is a sitting California state representative presently. California is the biggest state in United States of America, where Kamala Harris was a prosecutor and the DA, district attorney, before she became the vice president to Joe Biden of America. Thank you very much, sir. You are welcome. I'm sorry to
Okay, Okay.
A kí yín bàbá wa, ṣùgbọ́n Jídé Ìgè, ẹ̀kú àìfinipé ní ẹ̀kú àìfi má parú òwe yẹn mọ́, lọ ṣọ́ra ẹ pẹ̀lú Dr. Sabi o. Irú òwe wo nìyẹn? Ẹ̀kú àìfinipé ní ẹ̀fẹ̀.
Ẹ má
Ah, kò bá yẹn
Ẹ kú pàtàkì wa àti ilẹ̀ Yorùbá.
Ok, ẹ ṣé jàre.
Ó ní ẹkú Ẹkú àfinipéni ló sọ, kò ní ẹkú àìfini, ó ní ẹkú àfinipéni ló sọ.
Ẹ káàbọ̀ sà. Ẹ má bínú sí
Mm-mm, mm-mm. Ó sọ kejì náà.
Ẹ má bínú sí Ẹ gbọ́, ẹ má bínú sí Evangelist Ige.
Pàtàkì wa.
A gbọ́ Yorùbá tó bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ má bínú sí wa, ẹ má bínú sí wa, ẹ má bá gbà bẹ́ẹ̀ náà, bá gbà bẹ́ẹ̀ náà ni.
Òun àti Dr. Sabi iléèwé òwe lọlọ máa padà síbẹ̀.
Ẹ má bá gbà bẹ́ẹ̀ náà ni. Ẹ gbọ́.
Ẹ bá gbóhùn sókè sẹ, ẹ má bínú.
Ẹ kàn sir.
Ok, so ẹ ṣé gan. So àwọn ló pè mí ní 2 years ago pé, ah, ipe Yorùbá Nation yìí, pé a gbọ́dọ̀ gbà ní, ipe a gbọ́dọ̀ gbà ní. And torí pé wọ́n mọ̀ pé mo wà use mọ́ gbogbo àwọn who is who in American politics here. Even Kamala Harris ní 2016, èmi àti ẹ̀ I debate together ní kìíní US Senate, but òun ló win o, but I debate together no one on one. So ẹ mọ bí bẹ́ẹ̀ tó ní màmá wa pè mí pé, ah, ẹ jọ̀ọ́ Dr. Àgbẹ̀dẹ, ẹ jọ̀ọ́, ẹ bá gbàdọ̀ Yorùbá Nation yìí. So ní wọ́n á pè bàbá wa Professor Banji Akíntóyè wípé wọ́n lẹ́ni tó lè gba kínní yìí o inú bàbá ṣàṣọ. And bàbá náà kò ju few seconds ní wọ́n á pè mí. Ìgbòho náà pè mí, Ìgbòho náà pè mí ńgbà yẹn, Ìgbòho náà pè mí twice, even twice sef, àti Professor Wálé Adéníran, gbogbo wọn pè mí pé báwo la ṣe máa ṣe kínní yìí, àṣìṣe gbogbo ẹ̀. And I met
So wọ́n ti ń bá Republican tẹ̀ Jésì náà.
Torí ọ̀nà ẹ tí ò bá sọ̀rọ̀, ẹ mute.
Bẹ́ẹ̀ni mà.
Kí ló dé?
Ìgbésẹ̀ gbogbo bẹ́ẹ̀ nǹkan tẹ́ bá máa ṣe. Ó kú Sunday, wọ́n ti dín ní Monday.
Hello, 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 yà ṣe ń gbọ́ mi? So ìgbà yẹn ní mo á sọ pé okay, mo á meet I met with chief of staff Joe Biden, former chief of staff Ron Klain. We met, we discussed about everything, and I passed the information to Professor Banji Akintoye, and àti bá kìíní yẹn dé about 98%, even to the extent pé Professor Banji Akintoye, bàbá wa, àti Professor Wale Adéníran, wọ́n pop champagne, wọ́n pop champagne. Ẹgbẹ́ tí wọ́n tó lè pop champagne yẹn pé kíní ta kíní tán tí ta ń ṣe lé ẹ, ó ti bọ́ sí tán nìyẹn. And torí pé wọ́n hack ẹ̀, àwọn tó hack ẹ̀, ẹ̀mọ̀ tó hack ẹ̀, but àwọn ẹ̀mọ̀ tó hack ẹ̀, but ìyẹn is another way. So màmá wa yìí ṣe gudugudu méje gan-an yàrá mẹ́fà, ó ṣe gudugudu méje yàrá mẹ́fà gidi gan ni. So and Yorùbá Nation yẹn, mo fi ń gbọ́, mo fọwọ́ sọ̀yà pé a máa gbà ṣáá ni, a máa gbà ṣáá ni, sígbà ni gbígbà ni, because 2% tó kù dáa bẹ́ẹ̀ gbogbo a máa gbà ṣáá ni. So kíní ẹ bá mi ní pàjáwìrì pé àgbà mo gbọ́ kíní wọn lánàá pé já kò jẹ́ kó rí bẹ́ẹ̀. So n ta lè jẹ́ kíní fún wọn ni pé Yorùbá Nation yìí, a gbọ́dọ̀ gbà ni, so that ẹ̀yẹn gan náà fi máa dùn pé yes, o tó ń dáwọ́ lé o yọ sí rere. So ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé gan ni gbogbo yín, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan ni. Ẹ rí n tí gbogbo wa fi lè jẹ́ kí àwọn tí wọ́n ti sùn ní ojú ìjà, òun náà ni pé kí Yorùbá Nation yìí kárí gbà. Ó wá ń kí Dr. Àgbẹ̀dẹ. Ẹ rí wọ́n tẹnumọ́, wọn ní a Yorùbá Nation yìí, a máa gbà sáà ni, a máa gbà sáà ni, a máa gbà sáà ni. Wọ́n sọ ní ẹ̀mẹ́ta. Ní agbára Ọlọ́run, Ọlọ́run yóò sì fi àṣẹ síbẹ̀, Ọlọ́run yóò sì jẹ́ kí àgbàlagbára Ọlọ́run.
Àbí Àmì, ẹ ṣé gan ni.
Torí pé gbogbo àwa táwa ń bí pátápátá, òun la wá láti ibì kọ̀ọ̀kan.
God bless you, ẹ ṣé gan ni.
Àwa ti wà láàárọ̀ báyìí tí í ṣe àárọ̀ Monday lọ́dọ̀ tí wà ń bí àwọn tí àwọn kálukú ti wà níbi tó wà. Ibì kọ̀ọ̀kan, ọjọ́ kọ̀ọ̀kan yàtọ̀ síbi tó ní kálukú wá. Ẹlòmíì, àwọn míì ń bẹ lọ́sàn-án báyìí, àwọn míì ń bẹ lóru báyìí. Ní agbára ntọ́lọ́run ọba fi ń jẹ Ọlọ́run, lágbára ẹni tó ń bẹnu bíi tó jẹ́ pé Ọlọ́run bá máa ń gbọ́ àdúrà ẹ̀, tó jẹ́ pé tó bá bí Ọlọ́run ọba máa ń gbọ́. Ọlọ́run ó wọlá ipò tí màmá Janet Fashakin wà báyìí, yóò jẹ́ kí Yorùbá Nation kó wá sí ìmúṣẹ.
Àmín, àmín.
Ohun tí àwọn wọ̀nyí tí wọ́n fi lè sùn lọ́rùn ni pé kí àgbà máa ní ilẹ̀ mi, ilẹ̀ wa, Yorùbá Nation, ó dára, ó rẹwà, ilẹ̀ Odùduwà, kò sí ibikíbi tí mo lè lọ lórí ilẹ̀ ayé, mi ò lè gbàgbé Yorùbá Nation.
Àmín.
Ọwọ́ Ọlọ́run, Ọlọ́run á wá gbà fún wa lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run á rí gbà.
Jẹ́ kí gbogbo wa mo wá rọ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ admin ní àwọn platform tí ìyá ẹ ti dákalẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí platform yìí, ẹ má jẹ́ kó kú àkórun, ẹ sì má jẹ́ kó parẹ́, torí pé àwọn platform tèmi mọ̀ dáadáa gẹ́gẹ́ bí interface àti gbogbo tó mọ̀ pé àwọn yẹn ti dúró, wọ́n ti dá dúró láyé ara wọn. Bẹ́ẹ̀ sì ni Oko Etílé náà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, pàtàkì jùlọ Oko Etílé yìí, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì kí a má jẹ́ kókó àkórun àtàwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan míì bẹ́ẹ̀ tí ìyá ẹ̀ tí wọ́n ti dá kalẹ̀. Eléyìí ni ohun tí a máa fi ṣe ìrántí wọn.
I salute you once again, my people in Yoruba land. Please continue to endure. This time shall pass, and we shall have our own land. Thank you very much, and may the Lord bless you.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.